Bisimilahi rahman rahim. A kí gbogbo mùsùlùmí ayé pé a kú ọlá Jímọ̀ tèní, ìnáwó ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé àti láàyè nínú àlàáfíà. A kí gbogbo kìrìsìtẹ́nì, gbogbo alákí látòkè dókè, lọ́dọ̀ oníjó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. A kí gbogbo àwa tí à ń tẹ̀lé, tá à ń gbọ́ òdodo, tá a sì ń tẹ̀lé. Àwa tá ń tá tá àwa tá ń tá a mú àbòsí, tá a tẹ̀lé àbòsí, àwa tá a mú òdodo, tá a sì gbà fódodo, tá a gbà pé kò sí bó ti lè rí, òdodo náà lòdodo ó sì máa jẹ́. Mo kí bàbá wa àgbà, His Imperial Majesty Ọba wa Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ lẹ́ẹ̀kẹta, kábíyèsí bàbá, àlékún àlàáfíà, àlékún mígún ọba sún bàbá wa Ọba Ghandi. Bàbá, nǹkan ní sàlàáfíà yín. Ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin tẹ́ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ náà lẹ́ parí ẹ̀ pẹ̀lú ògbón ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin tí ẹ bẹ̀rẹ̀ náà lẹ́ parí ẹ̀, inú àlàáfíà ni o. Kò sí ní tó lè ṣe yín bàbá yín, kò ní ṣe yín, ọkàn tí wá tiẹ̀ balẹ̀, torí òní na ọwọ́ sọ́lọ́hún, Ọlọ́hun na ẹsẹ̀ sí pẹ̀lú àníyàn tẹ́ níyẹn, ó náà ní ó máa gbé yín borí. Bẹ́ẹ̀ ò bá ní sùúrù, mo kí yín, ẹ kú sùúrù gan o, ẹ kú sùúrù gan o, torí bẹ́ẹ̀ ò bá ní sùúrù.
0702.
Kò lè bá àwọn mùsùlùmí tó gbogbo ẹni fi sọ bẹ́ẹ̀ bá ní sùúrù dáadáa, torí àwọn mùsùlùmí gan fúnra wa, àwa gan fúnra wa, ọ̀rọ̀ wa gan ò yéra wa, kó tó wá di pé yóò yé ẹlòmíì. Àwa gan àgbọ́ra wa yé, jọjọ́ là ń takora wa, bó sì ṣe wà nínú gbogbo ẹ̀ náà nìyẹn, ọkàn pọ̀ jura wọn lọ ni. Bàbá, mo kí ń jẹ́ kú sùúrù tẹ ní fún wa l'Ógbómọ̀ṣọ́, tẹ ní fún wa mùsùlùmí. Mo kí yín, mo kí yín gan. Ọlọ́run ní yóò bàjẹ́, Ògbómọ̀ṣọ́ ní dàrú lójú yín, kò ní dàrú lẹ́yìn yín tẹ́ ẹ̀ bá tó sí mọ́ náà. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run yóò wọ ọlá àwọn tí wọ́n ti jẹ kẹ́ tó jẹ, yóò wọ ọlá àwọn tó tẹ ìlú Ògbómọ̀ṣọ́ tó ọdún. Ọlọ́run yóò bá wa tì í lẹ́yìn, ẹ̀yin lẹ́ borí ọ̀tá. Ẹni bá robi sí yín, ibi ó sì máa jẹ tiẹ̀, torí bẹ́ẹ̀ tí wàá mẹ́nu bí àwọn kan wàláhì, bí káwọn kan kàn bí kẹ́ẹ̀kan kí wọ́n kàn ní lábájá ó ṣe Ọlọ́run kí wọ́n tiẹ̀ ní ṣe yín bàbá, kò ní ṣe yín, kò ní ṣàwọn tá ń gbà fún yín, kò ní ṣàwọn ọmọ ìlú yín, àwọn tí yóò gbà fún yín gan nǹkan ò ní ṣe àwọn náà, torí pé àwọn pé bẹ́ẹ̀ ni torí yóò padà pé tí yóò padà rí pé ọba yìí ṣe ọba tí yẹn máa ń fún tán mọ́, kì í ṣe ọba tí yẹn máa ń dìtẹ̀. Ó ní wákàtí sọ fún yín pé ẹni bá ní ẹkú lómi àkú, bàbá ọba Ghandi, ẹni bá ní ẹ̀ẹ́tẹ́ lómi àtẹ, kì í ṣe pé lẹ́tà tó kọ ló gbé sí àṣàṣì àwọn ọ̀tá ní ọba ọ̀tá ọba. Ọba Ghandi, ẹni bá pẹ́ ọba ó kú lómi àkú, ẹni kọ́ bá ọtẹ́ lómi àtẹ, kì í ṣe pé lẹ́tà tó kọ ló gbé sí àṣàṣì àwọn ọba ní ọba ọ̀tá ọba. Ọlọ́run jẹ́ àárín pé àbá ìmọ́lẹ̀ àdínì, Ọlọ́run yóò bàjẹ́. Inshallah, inshallah, ma I will do as you said. Now, àwọn ọ̀rọ̀ kan lọ látijọ́ tí bàbá ọba Ghandi ti ṣèpàdé pẹ̀lú àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Àkọ́kọ́ ni pé ṣe rí eléyìí ló já mọ̀ pé ẹ̀yin tí ẹ gbé lérí gùn, kì í ṣe pé bóyá nǹkan kan lè rí, ẹ̀kàn mọ̀ọ́mọ̀, ẹ̀kàn mọ̀ọ́mọ̀, ẹ̀kàn bínú ọba ni, ẹ̀kàn bínú ọba ni. Àwọn kan kọ́kọ́ sọ lórí fọ́tò fídíò àbá kan à ń pè ní Abdulrasheed, Imam Abdulrasheed ní àbá ẹ tí alágbàkú ọmọ kàbísàrà ń pè ní àbá, nígbà tí ẹ ti mọ ọmọ àlè àbá, ó ní àbá, àbá Rasheed àbá, nígbà tí ìṣèlú bàbá rẹ ó ti mọ, ó ṣe ti mọ kí lórúkọ ẹ sẹ́rí. Ẹ má jẹ́ já fi àbòsí à mùsùlùmí o, àbòsí ò gbé wa níbi kankan, àbòsí ò sì lérè. Ẹ má fi ẹ̀sìn, ẹ má fi máa kó wa lómi ẹbẹ, ẹ má fi ẹ̀sìn bà kan jẹ́, ẹ má fi ẹ̀sìn bà nǹkan kan jẹ́. Gbogbo yòówù tíra tẹ lè kà láyé àwọn kan lọ́kọ́, tíra tèmi mọ̀ tọ́lọ́run tá tó ní àtẹ̀lé, tá ànábì ní àtẹ̀lé, Kùránù ọ̀tàdísà náà Muhammad nìkan náà ni. Gbogbo ń tẹ́ ẹ bá ń kà káàkiri, tẹ́ ń ti lára tí èmi ń sọ bá láì fún yín pọ̀ sọ̀rọ̀, tẹ́ bá ń ṣe àbòsí pẹ̀lú ẹ̀ kọ́kọ́ lọ́wọ́, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ yín fa. Àbàṣídì àbá, àbàṣídì àbá, ẹ̀ ń ṣe àbòsí, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ jẹ́wọ́, ẹ lọ jáwọ́ kódà, ẹ lọ jáwọ́ kódà, ẹ̀ ń ṣàbòsí, ẹ̀ ń ṣe àbòsí, ẹ̀ ń ṣe àbòsí. Bẹ́ẹ̀ bá jẹ́ àfa tẹ mọ ẹnìkan lẹ́ẹ̀kọ́ mọ kí ó ní sẹ́wọ̀n báyà kí ọmọ kéwú wá di bàbàrà kan ní, àbí èèyàn jẹ́ ìmáàmù wá ní kọ́mọ́sí kọ́mọ́sí sọ. Wàláhì àti nǹkan gbé yẹn wà ń pín kan kò wá ní ìpín òní kọ́mọ́ sọ tí ọ̀dà, torí ẹlòmíì ń bẹ tó bá ti wà nípò kan, á ti wò pé kò yẹ kó lè sọ pé wá ti wọ́n pé ìmáàmù àbí ipò àfáà kan, àgbà àfáà kan, á ti wá wò pé mo bá ti sọ báyìí correct right ni. Rárá o, Tẹ́ ẹ bá ti sọ ní tí ọ̀dà kò sí lẹ́nu, kò sí kíni bàtà ìsọlọ́ tẹ́ sànàbì àti wá ní kó sẹ́ ẹ̀yin wá ń ṣe àbòsí gbogbo yín sì ni ẹ̀yin ṣàbòsí kábíyèsí ni àbòsí ìlú lẹ̀ ń ṣe, ẹ̀ ń fi ẹ̀sìn ṣe àbòsí tí ó sì pọ́síbù àwọn kò lè dákẹ́ fún yín lọ́pọ̀ táwọn eléré ibú tí ìsọmọ ìlú náà bá ti dákẹ́ pé ẹ káwọn míì ń sọ̀rọ̀ gan, àmọ́ wọn ìgbà tí wọ́n ń ẹlòmíì ọmọ sọ̀rọ̀ àwọn ìgbà tẹ́ ẹ̀ kàn ń jágìdò ní ẹ̀ kàn ń jẹ yín lásán ni wàláhì bí pàtẹ́ ẹ̀ kàn ń jẹ yín bí pàtẹ́ ẹ̀ kàn sọ́wọ́ wúruwúru because àwọn ayé gan ti mọ̀ pé alágbàkọ ni gbogbo yín. Kí ni ọba sọ? Kí ló ṣẹlẹ̀? Àwọn àṣírí àbá sọ pé ẹ wọ́n fi Islam, wọ́n fi ṣé níjọ́ fẹ́ jẹ ìmáàmù títọ́ lé ó jẹ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, ṣé gbogbo tẹ́yìn ń káwọn ni wọ́n fi jẹ ìmáàmù fún ni? Ṣé yìí sì ń lẹ́ àmọ́ kó sí àdìsí fún wa, máa kó sí àwọn tíra kan fún wa. Ẹ Ọlọ́run kò sọ pé kẹ́ fi kinní kan wò ó. A sọ fún yín pé lànà àdà tó ń wọlé náà àdà bí ẹ ṣe gbogbo tẹ̀ ń sọ ẹ lọ sọ Saudi. Bí Saudi ṣe jẹ́ pé àwọn ni ìpìlẹ̀ Islam, àwọn ni wọ́n darí ẹ̀sìn tó, àwọn ni ṣé pé mùsùlùmí ibẹ̀ ni máa ka ibẹ̀ ní gbogbo wa lọ lọ́dọọdún tá a sì lọ ń ṣe hajj, tá a ń lọ bẹ̀ wọ́n sin àná Muhammad sí. Ó ní wọ́n ti ń ṣe ìjọba ẹ̀sìn lọ́dọ̀ wọn. Tọpẹ́ nìkan kan ò lè lọ kó wọ́n sọ pé fẹ́ fi Kùránì tó fún wọn. Ṣé Kùránì wọn fi ń tò? Ìdálù ní ìṣèlú, ìdálù ní ìṣèlú. Nítorí wọn sọ fún wọn ní ká kírun, ká máa gbàwẹ̀, kírun ó sì pé ká kọ́ ayé bí wọ́n ti ṣẹ̀sìn. Sẹ́yìn lẹ́wàá chúùsì láti máa kírun fún wa. Gbogbo ilẹ̀ ẹ̀sìn mọ̀ pé lóògùn mọ́sọ̀ bí wọ́n ti ń ṣe tipẹ́ nù, ó wá ṣe dín sí máa ṣàbòsí. Ẹ bá ń sọ pé ẹ kẹbù tó fi ń ṣe nǹkan ni wọ́n fi ń ṣe, ṣé kìí àyín náà lọ́dọ̀ tí ẹ̀sìn tábòsí lẹ̀ ń ṣe? Ṣé ti ń bẹ́lẹ̀ ń sìn ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ń jẹ́ gbọ́dọ̀ pé nìkan ọmọ kí àbẹ́nìkan ọmọ kínní àbẹ́nì ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ ni pé ìmáàmù, àwọn tí ìmáàmù kan wọ́n ní kì í sọmọnú ilé àwọn, ẹ̀yin wá ní kí wọ́n filẹ̀ kọ́ máa jẹ́ lọ. Ẹjọ́ tó bá filẹ̀ kọ́ máa jẹ́ lọ, iṣẹ́ wo ni ìmáàmù ṣe làwọn bàbá tó bí ìmáàmù àfàtọ́lẹ́à ṣe tó fi dìsáàfù pé yá o ẹjọ́ máa jẹ́ lọ tó ṣe fún lù? Kí ni ipa bàbá tọ́lẹ́à? Kí ni ipa bàbá tọ́lẹ́à, bàbá tó bí tọ́lẹ́à, kí ni ipa wọn l'Ógbómọ̀ṣọ́? Àwọn tí wọ́n jẹ ìmáàmù tí wọ́n sọ pé ìmáàmù tọ́ sí wọn yẹn, wọ́n ní ipa tí wọ́n kó nínú ìlú ló jẹ́ pé oyè yẹn ni wọ́n fi compensate wọn. A wàá sọ fún yín, àfa àfa ìmáàmù àbá tí wèrè kọ kàbí sanra dìdìrìn ọ̀pọ̀nù ọmọ àlè ń sọ pé ìmáàmù àbá bàtẹ́ sọmọ ẹ̀ tí wọ́n fáwọn olórí ibú ọmọ àlè kan bẹ ṣe rí mọ̀ ń bọ̀ lórí kàbí sanra náà. Àfa ìmáàmù àbá ṣe lè gbàdúrà pé gbogbo tó bá fọwọ́ yín ṣe láyé kí wọ́n fi ẹ̀sìn Islam, ọ̀rọ̀ ẹ̀sìn, kí wọ́n fi gbé kú lórí àwọn ọmọ tẹ́ bí yẹn yẹn. Gbogbo ohun tẹ́ bá fọwọ́ yín ṣe káyọ̀ lẹ́lẹ́ ni wọ́n wá jẹ́sẹ́ yín, ká sì máa fún yín ní ẹ̀rí inú Kùránì bí tẹ́ ṣe yẹn o. Ọlọ́run ní ẹnìkan ní ká àwọn ọmọ ní kọ́ jẹ́ gbogbo àwọn tẹ́yìn bá ṣe ń gbà mí nǹkan ọmọ yẹn kan ní ọ̀jẹ̀, ṣùgbọ́n gbogbo tẹ́ bá ṣe yẹn yẹn tó jásí káwọn ọmọ ilé ẹkún ó jẹ́ níṣẹ́ dáadáa, káwọn ẹlẹ́ni ó jẹsẹ́ yín sẹ́lẹ̀ gbẹ́lẹ́ gbàdúrà rẹ̀ lórí ẹ̀ ń sọ fáwọn ilé arápẹ́ tí wọ́n ń sin ọ̀dà kí wọ́n gbọ́n wo sí bàbá wọn ràn kẹ́rin ogún ìdílé wọn nù ní Ògbómọ̀ṣọ́ táwọn náà fi ń jẹ Ògbómọ̀ṣọ́, táwọn náà fi ń tàbí tí wọ́n fi compensate wọn nìyẹn. Ẹ̀jẹ̀ sọ tọ́rọ̀ bá ń lọ tọ́líà fún rẹ̀ sọ gbàdúrà kẹ́rin lọ jẹ sí àbàbà tó ń tó bò lọ́mọ. Gbogbo ẹni tẹ́ ń wòrowòro tẹ́ ń sọ pé ẹ Ọlọ́run sọ pé ká máa fi yẹn jẹ ìmáàmù, bí wọ́n ti ń ṣe l'Ógbómọ̀ṣọ́ nìyẹn. Má bàa ṣe bẹ́ẹ̀ ni tọ́líà náà ní forúkọ ilé onílé débẹ̀ kó máa ń pè láyé lára. Ọ forúkọ onílé ilé onílé débẹ̀ tán sẹ́yìn máa tó lápàdà ń sọ ni tó bá pẹ́lú tó ló sọ fún òun tẹ́ ní kí wọ́n gbé kúrò lórí ilé ká máa fi ká máa fi lé jẹ mọ́. Tán bá fi lé jẹ sọ wàá lè kan òun tó lè kan tọ́líà. Tán bá fi lé jẹ wọ́n wàá fi Ògbómọ̀ṣọ́ lẹ̀, wọn ò ní mọ́ni nǹkan l'Ógbómọ̀ṣọ́, ẹnì kan mọ́ kí l'Ógbómọ̀ṣọ́ mọ́ àfọ òsín bẹ̀ mọ́ tọ́pọ̀ tọ́líà wọn àlọ́ mọ́ àti kòrò akí. Ntọ́lọ́ bá ṣe fún ebi máa tó yẹn ni ntọ́lọ́ ṣe fún tọ́líà ò tó ló fi wá tó wá nájú sọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ nígbà tó pàgà yẹn jura wọn lọ. Ìmáàmù ló jẹ́ kòrò akí táwọn àrífọ́tò rẹ̀ táwọn ọmọ àwọn ẹranko tí ń tẹ̀lé ń gbé káàkiri nísìn wáyé tí òyìn ò tẹ́ lọ́rùn. Mr. Ọlálúwà Johnson, thank you very much. Ẹ bá mi share program yẹn. Wáyé tí ò tẹ́ lọ́rùn, ẹ wá wí ọ̀rọ̀ yẹn fúnra rẹ̀ náà lẹ wí ọ̀rọ̀, ẹ wá wí, ẹ wá ń wí, ẹ wá ń wí, ẹ ń wí mọ́ba lẹ́sẹ̀. Ẹ wá láàlá ń wí ọ̀rọ̀ mọ́ba lẹ́sẹ̀. Sẹ́yìn lẹ wí ṣé tọ́líà fún rẹ̀ kọ́ ló wí ọ̀rọ̀ mọ́ ọba lẹ́sẹ̀? Wáyé tí a mọ òótọ́ tá a mọ ṣàbòsí. Gbogbo ariwo tẹ́ ń pariwo social media yẹn, àwa kan ń wò yìí ni tó kálukú ń kọ átíkù ọba wo ìkíní kan. Àbá Rashidi, ẹ lọ bẹ̀rù Ọlọ́run, ẹ má fi àbòsí, ẹ má fi lò ó mọ́. Bẹ́ẹ̀ yẹn kan bá ń sọ̀rọ̀ tẹ́ ń sọ̀rọ̀ táyé bá ń gbọ́ tọ́rọ̀ ẹnu yín dùn, bọ́rọ̀ yín bá dùn tí ò bá nítumọ̀ láyé àsọ wípé tẹ́sọ̀ ọ̀dá. Ẹ má bàa sọ, ẹ má bàa kó sí kó sọ ẹni tí ọmọ ẹgbàá gbàgbé ẹ mẹ̀sìn ju wá lọ. Ẹ ẹ ẹ ń kọ́lẹ̀ ànábì tẹ́fẹ̀sì yé wa. Ẹ má sọ pé tẹ́ bá sọ lọ́nà wọ́n ń ṣàbòsí ẹnìkan.
Àbòsí ẹ wá ní wọ́n fẹ́ gbé kúrò lórí àfàtọ́lé àgbẹ̀ àfàtọ́lé àgbà tó débẹ̀, wọ́n ṣe kíníkan kíníkan. Bí n ti ń ṣe bá pé yín, ẹ wálẹ̀ fún àfàtọ́lé alábàá náà, kẹ́ ẹ yọ mọ́sáàsì fún wọn lábàá, kẹ́ ẹ kán máa kírun bẹ́ẹ̀. Àfẹ́ Ọlọ́run dání wọ́n lè yàn jogún ológun, ẹni èèyàn jogún ológun. Ẹ wá ní ọmọ ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ lórí ipò àwọn bàbá, ọmọ ọlọ́mọ lórí ogún ológun. Ẹ kọ́ sọ́jọ́ ọmọ ọlọ́mọ lórí ogún ológun. Àbá àtàbà àbá tí yín bá yín láti wá ìsọ́ọ̀tì yín, láti wá bu yín, ṣùgbọ́n ẹ wọ́n ṣàbòsí mọ́ o. Kò sí bí wọ́n ti lè iṣẹ́ yẹn sì lè dá tó wájú Ọlọ́run. Gbogbo wa sì lè ṣe àbòsí báyìí, Ọlọ́run daṣẹ́ rẹ̀ nù ni o. Àwa ìlànà bàbá ṣàbòsí ni, Ọlọ́run daṣẹ́ wa nù. Tìyín nù. Mo wá kí gbogbo ẹ̀yin arọ́bàfín, ìmọ̀ gbogbo yín pátá tẹ́ ẹ jẹ́ arọ́bàfín, ìyẹn alágbàkó, ẹ̀yin ẹlẹ́rìí ibú, àtọmọ ilé àtọmọ àta, tẹ́ ẹ jẹ́ arọ́bàfín, mo kí yín o. Látòrí lórí arọ́bàfín, eléyìí ibú, ọmọ àkọ́mọ Abẹ́òkúta, ẹ̀yin tẹ́ ẹ sì bí kàbí sanra, ẹ ṣe ìyẹn ògbọ́n ọmọ yín níyà láyé. Tó bá níyà láyé, ah, màmá ẹ ya kàbísára, ẹ dákẹ́ pọ̀, ẹ sì ń gbọ́ ọmọ yín sì ń ṣe ibú lọ díẹ̀ díẹ̀ báyìí, ẹ sì ń ṣe àgbákò, ẹ sì ń wòran. Ọlọ́run jẹ́ sunkún wálé lórí kàbísára ẹ, lórí kàbísára ẹ ní sunkún wálé. Èmi náà níyà o, ẹ ní sunkún wálé o. Ẹ kàbísára ẹ pé o, oko ó ti wà ní oko parun, àyè sì wà fún àti jáde. Kéèyàn ó ti Abẹ́òkúta ọwọ́ à ń pòwe kan tẹ́mi ò tẹ́ wulẹ̀ wo fídíò rẹ̀ gan mọ́. Mo fi Muhammad búra torí pé mo rí pé bó ti máa ń sọ náà kò sí ọ̀rọ̀ làákàyè ń bẹ̀, ṣùgbọ́n wá tag fídíò rẹ̀ kan tí ó kàn tag mi, wá ní kí n wò bẹ̀rẹ̀ rẹ̀ pé bóyá, because nígbà míì bẹ ọ̀rọ̀ máa ń yanu wèrè, ọ̀rọ̀ máa ọlọ́mọ gba orí wèrè náà sọ̀rọ̀ nígbà míì, máa gbẹnu wèrè ẹni tí ò lọ́pọlọ àpọ̀dà, ọlọ́mọ gbẹnu sọ̀rọ̀ nígbà míì tí àbó lè fẹ́ sọ̀rọ̀ kan tí ò mú làákàyè lọ́wọ́ o. Lọ́ba ní èmi sọ pé búdá ká wá léwó sẹ́nu ọdún lẹ́ka ti gbọ́, wọ́n sọ fún àwọn bàbá wa rí sáwọn bàbá tó gbọ́n ọlọ́ba níkà tó ń bu, wọ́n jẹ́ ọmọ ìlú, wọ́n jẹ́ ọmọ ìlú yín. Lọ́ba níkà jẹ́gbẹ́ bàbá ọjà jẹ́gbẹ́ bàbá rẹ̀. Gbogbo àwọn àfáà lẹ́kọ́ sí mi ẹ̀yẹ́ náà àgbà tó ńlá kọ́mọ́lérí sí wọ́n sáwọn bàbá wa, sáwọn àfáà wa tí irú wọn bá tẹ̀ wá sí mistake ló mọ̀ sọ wá tọ́ sí wọ́ tí èso mọ̀ọ́dún lẹ́nu bọ́ọ̀ bá ti bọ́ ya wèrè. Abẹ́òkúta yín tó jẹ́ Abẹ́òkúta tó wà, ká ló mọ̀ ń bẹ̀? Kí ló ti rí dá sí lábẹ́òkúta? Ẹ wọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ hàn lu yín, tẹ́ni ẹ̀yin ọ̀tọ́rọ̀ lu yín, tẹ́ ẹ̀ ń dá sọ́rọ̀ ọlọ́rọ̀ nípa pé onífẹ̀ẹ́ àbá tọ́lé àwọn tọ́lé àmọ́ pé tọ́lé àtẹ́lẹ̀ tẹ́lẹ̀ láti lè ẹrú tọ́lé àníyàn, ó sì sẹ́rú tọ́lé àkú ni. Àwọn ọmọ yòókù, àwọn ọmọ rẹ̀ ẹ̀gbọ́n tó ń ṣe kí ni wọ́n tó kọ́ntínú ìtọ́ ibi tó ń ba lọ yìí. Àwa ti mọ̀ pé tó kọ́nu a sì ní ọmọ máa ṣerú èèyàn káàkiri, ṣùgbọ́n má fi má ṣẹrú, o ti ń ṣẹrú ṣerí ibú. Àwọn kan ṣẹrú ṣerí re ni, wọ́n fẹ́ ṣẹrú ṣerí ibú ni. Òun ló fi ń gbé àwọn ọ̀rọ̀ kan jáde nípa ọba wa Ghandi, àwọn tó sì bí ọ̀hún ọ̀ràn báwo wá níyà láyé mọ́ káníwò tiẹ̀ níyà láyé, ṣe bó níyàwó ọlọ́mọ àbó níyàwó ọlọ́mọ tán lè yọ sákìyèsí pé tọ́ kàbísára tó ń ṣe yìí òun ló kó parun kí lọ́kàn. Ẹ jẹ́ kí n sọ fún yín tẹ́fù mọ̀ pé inú bíbí ni kọ̀ọ̀ta ìmọ̀ wá wù. Kábíyèsí ṣe mítì pẹ̀lú àwọn ọmọ ìlú. Ẹ máa wo, ẹ máa gbọ́ táwọn eléré ibú yìí ti ṣàgbákò o. Tẹ́ẹ̀tì mọ̀ pé ọ̀ eléré ibú, ọ̀tá alágbàkó, ọ̀tá ọba ni wọ́n o. Wọ́n kàn ń bínú ọba tásì padà mọ̀ pé kì í ṣe pé ọ̀rọ̀ pé kí lórúkọ ẹni o. Ẹ máa wo bàbá àdírẹ́sì àwọn ọmọ wọn, àwọn ọmọ ìlú gẹ́gẹ́ bí ọba ìlú táàrí ọba kan tó ṣerú ẹ̀ rí. Àwa kíra kó oríire pọ́lọ́n fún wa ọba wa Ghandi Afọlábí ni ọba olóṣèlú ẹ̀rí tó fi àyè lẹ̀ fọmọ ìlú pé ẹ máa wí kí máa dá yín lò. Bàbá wa ń ṣe mítìn, bàbá sì ń fún kálukú máa ń jọ, kálukú wa ń béèrè question, bàbá sì ń dá lóhùn fúnra wọn láìsí intermediary láàrin wọn síra wọn. Bàbá kó ọmọ ìlú jọ, ẹ máa lù wọn ò fi sáà fún kálukú bá di káàdì wọlé, anybody ẹ wọlé. Wọn ò sì fi máa ojú fún yẹn máìkì pé béèrè question ẹni wọ́n ń fún ní kálukú ní authority ike ọmọ ìlú yẹn ó ní ẹ̀tọ́ àti béèrè tó fẹ́ béèrè. Ọba sì ń dá wọn lóhùn. Yẹn kan sì béèrè question, ọba wa dáhùn. Ẹ wo ọ̀rọ̀ kan tí ọba wa sọ sí ìmáàmù tẹ wá ya wèrè, tẹ ẹ sì mọ̀ pé ìmáàmù tọ́líàwù náà ti sọ ìmọye bẹ́ẹ̀ tó ti jù bẹ́ẹ̀ lọ sọba. Bóun tiẹ̀ láyà tí ẹ tí yóò tó láti lọ direct sọba. Kí ló wà, kí ló bá sọ? Ọba sọ nǹkan mẹ́ta, nǹkan ẹyọ kan lẹ wá rí mú. Kókó tó wà níbi ọ̀rọ̀ yẹn ẹ rí mú torí pé ẹ lẹ́rìí fún kò jẹ́ lè sọ. Ẹ wá gbé wá ní ọba ní ìmáàmù ń ṣe wọn, ìmáàmù yẹn ń ṣe wọn ràn wọn. Ṣé kò ṣe wọn ràn wọn rán ni? Ṣé bá parọ́ ni? Wọ́n ràn wọn tó bá ní sọ ní wọ́n ń bí ẹ̀yìn nu láì mọ iye àgbákò èébú láti bú ọba yẹn. Ẹ̀yìn kan tó bá fírí àwọn náà inú ẹ̀ náà ń tẹ̀lé tọ́líà yẹn. Àìmọ̀ ìbẹ́yìn kan ìbọn bá lọ sí mọ́ṣáláṣí, ẹ̀yìn kan sàn lé wa lóko ní máa ń sọjà gbọ́nbẹ̀ wọn. Ọba bá kan pé mo ṣe wọn ràn wọn lásán. Ṣé ẹ bá fi ọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀, ṣé ọba ò lè bá ìmáàmù wí ni?
Àbá fi ọ̀rọ̀ òye lẹ̀ sí wọ́n bẹ́nu ẹgbẹ́ ni. Ọmọ ní ọmọ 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 ní ìmáàmù yọ jẹ́sí kábíyèsí nítọ́lé ntọ́lé àyẹn, ọmọ ló máa jẹ́ sí kábíyèsí. Ọmọ kì í ṣe pé ọ̀rọ̀ pé àbúrò ọmọ ni ó jẹ́. Inú iṣẹ́ ìránṣẹ́ bí àbá bá ti ń sọ, Kírísítẹ̀ ni wọ́n, ìránṣẹ́ làwọn náà. Lọ́dọ̀ ti wá, gbogbo tó bá ti pè sọ́rọ̀, ìránṣẹ́ Ọlọ́run ni títí tó sì dá sí. Inú ìránṣẹ́ Ọlọ́run gan, tọ́líà kì í ṣe ẹgbẹ́ kábíyèsí ọba Ghandi. Níjò ní níjò ló ń bẹ̀rẹ̀ tiẹ̀ náà. Ọkọ̀ ọba sọ pé àfa tọ́líà ń ṣe wọ́n rán wọ́n rán, ẹ wá ya wèrè. Ẹ̀yin kan máa ń comment òfò, ẹnìkan ní sọba eléyìí, ọba kọ́ lọ́yọ̀. Ẹ rántí àwọn ọba kan ti ṣe jù bẹ́ẹ̀ lọ, láwọn kílẹ̀ rí sọ sí. Ọba àlú kan yọ ìmáàmù lóye. Ọba àlú ń sọ fún ìmáàmù wípé wọ́n sásùn tó lélẹ́yìí. Àfa tí ọba fẹ́ kó kọrí bí gbogbo àbí ọba àwo ni ọba àwo nítorí tí ń sọ bẹ́ẹ̀ fún ìmọ̀ àwọn tí ń sọ fún yín pé ẹni tí ọba tẹ́lọ̀ nǹkan àìmọye àgbákòrò tó bá wo sọ fẹ́ sẹ́yìn àfa kí lẹ́yìn ṣe sí. Wọ́n ran wọ́n rán táyà àfa àtọ́jà wa ń ṣe ọba kọ́ bá níyàn ṣe wọ́n ran wọ́n rán ṣe náà lè wá kúlé lórí. Ìmáàmù tọ́ lé wá gbé ba lọ́kọ́ọ̀tù nǹkan inú wọn káyàn kan tó pé láwọ́jà wọn ṣe wọ́n ran wọ́n rán àtẹni tó gbé lọ́kọ́ọ̀tù tálágbàkú náà méjèèjì. Tẹ́ bá ní ọmọ tó ní ọ̀rọ̀ yín, ọmọ tó ní ìyá ò ní sùn ni ó náà ní fojú borun. Tẹ́ bá lálágbàkú ni yín, a máa ń fún yín jẹ back to back torí ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe tẹ́ ẹ jẹ́ lágbàkú ọmọ ọmọ àlè ẹ̀ lè wá borí àwọn àtàjọ ọmọ kò possible. Àdẹ̀ní dákẹ́ fún yín níbo, wàlẹ́ àní dákẹ́ fún yín, wàlẹ́ àní dákẹ́ fún yín. So ọba ní ìmáàmù àbá àtọ́lé àṣẹ wọ́n ran wọ́n rán, ṣé kò sí wọ́n ran wọ́n rán ni? Ọ̀rọ̀ tí ọba sọ bá tó sọ ni, wàlẹ́ àwọn tó sọ tí ó sẹ kò dẹ̀ sí kò sí tí dáwọ́dà ẹnìkan dànù yín. Ẹni bá bí dànù yín, ẹ má comment mọ́, ẹ jáde kẹ lọ kó tó bá sọ, ẹ kó sí wọn lẹ́nu. Ní ìlú tí ìlú tó bá jọba sí, tó bá sọ̀rọ̀ ẹ wà ní kí ló ti sọ, ṣé ẹ ya wèrè ni? Nílùú bàbá, nílùú tó bá ti jọ, ìlú téèyàn jọba sí, òun lọ́ba ìlú ẹ̀, ó láṣẹ lórí anybody lára àti mùsùlùmí o àti kìrìsìtẹ́nì àti bala, ọba láṣẹ lórí anybody. Ẹni tí ọba tẹ́ lọ́rùn kó gbàlúgbò mí lọ́mọ náà. Ṣé dandan fẹ́ lu ebi ló kàn tọ́jà ti wá kọ́ gbàgbé kọ́ padà síbẹ̀ náà. Sọ wọ́n lé kó nìpolówó aké ni, sọ wọ́n lé tọ́lé àkó nípolówó aké. Ẹ fẹ́ pè wọlé, ẹ fún ìṣẹ́jú kan gbà yẹn, màá fi nọ́mbà, màá pe nọ́mbà fún yín nísìn. Mo lè má lè type nọ́mbà yẹn, màá pe nọ́mbà yẹn, mò ń bọ̀. Màá padà fi àyà àti pè wọlé lẹ̀, mò ń bọ̀ wá. Ẹ jẹ́ fún mi ní ìṣẹ́jú díẹ̀. So ẹ jọ, ọba ò ní àṣẹ lórí ìlú ẹ̀ ni àbí kílẹ̀ tó àti sọ fún wa? Ọba kan pè mọ́mú yín lásán, àfáà yín tẹ́ ẹ fẹ́ kúlé lórí, ó ní ṣe wọn kí kò ṣe wọn wọn ni. Ìbéèrè tó bá béèrè, kí ló dé tẹ́ ẹ rí béèrè yẹn dáhùn? Kí ló ṣẹlẹ̀? Ẹ rí yun rò mọ́ àríkẹ́ wọn sọ yẹn. Ọba ní kí lòun ṣe fún ìmáàmù, ẹ bá wa bí léèrè tó gbọ́n lọ sí kóòtù. Àádọ́ sì ti máa ń sọ, mo ti máa ń béèrè ọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́. Ọba tó sọ̀rọ̀ pé wọn àti ìmáàmù Tọ́líà ò ní jà. Gbogbo yẹn ẹ ti ń di sí yẹn, ẹ̀rí yẹn sọ. Mo ń bọ̀ jàre, mo fẹ́ connect kíní call yẹn.
Naam, ẹ má bínú, ẹ yẹ kí n sáré ṣe program díẹ̀, máa fi nọ́mbà tó fi máa pò wọlé lẹ. Mo fẹ́ ṣàlàyé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ná. Mr. Bukola Sunday, ẹ má bínú, ẹ jẹ́ fún mi sáyé, ẹ fún mi táìmù díẹ̀. So ọba sọ wípé àfáà ń ṣe wọ́nranwọ́nran, ẹ wá fẹ́ ya wèrè. Àwọn àgbákò, àwọn ọ̀rọ̀ ńlá ńlá tẹ̀ ti sọ́sọ́ bá jù bá ń lọ. Ta ló ta ni yín tẹ́ mọ́ wá kó ọ̀rọ̀ sí ọba lẹ́nu? Ẹni bá bí dáná yín kọ́ lọ àkíyèsí ọba pé tó bá sọ yẹn wọ́n ṣe sọ. So nítorí wọ́n wá bèè lọ́wọ́ yín wípé kí ni ẹ̀ṣẹ̀ táwọn ṣe fún ìmáàmù Tọ́líà, wọ́n ní kẹ́ bá wọn bí léèrè. Very simple question. Ẹbí àfa Tọ́líà léèrè pé ẹ̀ṣẹ̀ wo lọ́ bá sí ọ̀hún tó tọ́? Ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ jẹ́ fáǹsì ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kú lórí àfa Tọ́líà, tẹ́ ẹ fẹ́ kú dànù, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ para yín, ẹbí àfa yín léèrè pé ẹ dákun, lóòótọ́ náà, kí ni Tọ́líà ṣe fún yín? Kí ni ìmáàmù tiẹ̀ ẹ kí ni? Ẹ kàn pé lọ́wọ́ ẹ̀ pé kí ni kábíyèsí ṣe fún ẹ tó fi ro kábíyèsí lọ́kọ̀tù? Ààrẹ nìkan kan nù yín, ààrẹ nìkan kan nù yín tó lè sọ̀rọ̀, àbí ẹ lè dáhùn question yẹn? Dáhùn. Ẹ wá mú wọn, kálukú wa ń kọ Átíkù tí ò da. Ẹ̀yin alágbàkú, ẹ̀ ń kọ́ tí ò da nípa ọba. Wàláì, kò sí nítorí kò lè kò túnú kára kábíyèsí, tó pé ọba gbogbo yín bíi ẹgbẹ́ ọba ní ìpàkọ́ ọ̀gbọ́sùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́. Àmọ́ ẹnìkan tó mọ ẹnìkan tó hàn nù yín tí ń ṣe bẹ́ẹ̀ tó láyà tí ó sì láyà, wọ́n ń wú ọ̀ràn ni Kàbírù. Èmi ti mọ̀ pé bó ti wà àbí bó ti wà yẹn náà, èmi ti mọ̀ pé bó ti wà yẹn náà, wàhálà ò níran. Mo sì rí pé wọ́n gan, àwọn tó bí ọ ò lè wà proud of you because sọ́n Kàbírù tó jẹ́ tó bẹ̀rẹ̀ ibi orúkọ ní Kàbí Sara ẹ̀sìn òsì yí ọ. Ẹni tó fẹ́ pé ó kọ tèmi àròsọ bí tẹ́ni àròsọ ó ní ọ dúnà. Ah, la ilaha illallah. Àwọn followers rẹ, àmọ́ irú ní yẹn lọ́rẹ́ ni o, irú ló yan irú lọ́rẹ́ ni o. Ọ̀yọ́ nǹkan ti fi mọ̀, kò sẹ́ni tí ó rò ó kọ tèmi tó bá jẹ́ àfà. Tó máa lọ lẹ́ tó máa lọ láwọn pé àròsọ fi owó tó kọ́ tó kọ́ tó kọ́ lẹ́nu. Ìwọ náà wo kọ́ tèmi ń jẹ́ sí tí wọ́n ń jẹ́. Njọ́ wọn ti bí ọ tó ti dàgbà ló ti yí ìpinnu àwọn òbí ẹ̀ kú lórí ara rẹ̀. Kàbírù, wọ́n sọ ń Kàbírù, ọ̀dàgbà tán, ó yí ipò, ó sọ ń Kàbí sanra. Sáwọn tó bí ọmọ tí wọ́n ń ṣe ni àwọn tó bí ọ wọn ò lọ́pọlọ wọn nílàáká ìkọ́. Èmi ó wo ni Ma'ruf Abdulsalam Arọsọfí, àbí kò ní Abdulsalam Ma'ruf Arọsọfí onídàbà olókọ́lé rẹ̀ gan lábẹ́òkúta, ọmọléèbó ni ọ gan. O lè fi ilé rẹ, o lè fi yan gan, o lè bó ṣe wà yìí, nọ́mbà rẹ ò ṣe fi ilẹ̀ fẹ́ yàn. Ọ̀sán ilé ìwé fi náà yàn nọ́mbà pàṣẹ òfin ò ní fi yàn nọ́mbà. Èmi ń fi nọ́mbà tèmi lẹ̀ fẹ́nibọ́dì tó ń filẹ̀ torí pé àwọn òṣìṣẹ́ ìjàmbá àṣẹ tí ò dáa. Ẹ gbọ́, àwọn ò ṣe ìjàmbá, àṣẹ tí ò dáa. So kò sí táwọn máa kó kọ wa, táwọn máa mú kọ wa, táwọn máa hide ẹ̀, kò possible. Àwọn èsè ìlẹ̀ hide ọkọ mi láyé, ìsì lè hide bẹ́ẹ̀ ni mi lè hide.
Share your music. Share your love.
Bẹ́ẹ̀ ni mi ò lè hide identity mi, kò possible. Ẹni tó wá pè wọlé, ẹ jẹ́ kí n Ẹ jẹ́ kí n fi nọ́mbà tá a máa pọ̀ lé, ẹ jẹ́ kí n pe nọ́mbà yẹn fún wa. Ẹ jẹ́ kí n pe nọ́mbà yẹn fún wa. Tí èèyàn bá tiẹ̀ báyàn sọ̀rọ̀, yóò jẹ́ ẹni tí Ọlọ́run bùn ní, Ọlọ́run fún lọ́pọlọ. Ẹ Kàbísára ò ní ọpọlọ. Èmi ò wulẹ̀ tí ẹ ti wo fídíò rẹ̀ gan mọ́. Ẹ fi fídíò rẹ̀ ṣe, kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? Mo pẹ́ ẹnìkan pè mí pé ẹnìkan pè mí ní bọ̀bọ́ yẹn òun wulẹ̀ wo fídíò rẹ̀ mọ́, ṣùgbọ́n òun tó táàgì kábí àṣẹ wa ń wò pé ẹyẹ kí n lọ wò láti má mọ̀ nǹkan míì pé eléyìí náà sí kí ni ọ sọ̀rọ̀. Òun fi líǹkì rẹ̀ lẹ́kùn tí ó fi líǹkì lẹ̀ sẹ́yìn pọ́pọ̀ nílé fi líǹkì lẹ̀. Ẹni bá ń wo fídíò tiẹ̀ kò mọ tí ń ṣe. Máa ń wo fídíò tọ̀dọ̀ tiẹ̀, kí ló fẹ́ sọ? Ọ̀rọ̀ kan náà ló máa ń sọ, ẹnì kan náà ló ń darí ọ̀rọ̀ rẹ sí, òun náà ní tọ́lé àtọ́jọ́gà rẹ̀. So gbogbo fídíò tó bá ti ṣe láyé kò ní dìka wò, àti mọ ibi tó fẹ́ sọ, àti mọ ibi tó láǹdì sí, àti mọ tó fẹ́ sọ, àti mọ ibi tó fẹ́ láǹdì sí. Gbogbo ọ̀rọ̀ náà kò ju lórí tọ́lé lọ. Tó kí wá ní àwọn òde expect kó o support ẹnìkan kan lọ́dọ̀ wa tẹ́lẹ̀. Àkọ́kọ́ ni pé wáyé tó fẹ́ support wa, àkọ́kọ́ ni pé sọmọ lu wa, o kì í sọmọ Ògbómọ̀ṣọ́, o tẹ́mọ̀ Ògbómọ̀ṣọ́, bàbá rẹ kì í ṣe Ògbómọ̀ṣọ́, ìyá rẹ kì í ṣe Ògbómọ̀ṣọ́. So kí la ṣe wá expect kó support wa tẹ́lẹ̀? Ẹni tẹ́ ẹjọ́ ọbẹ̀ tó jẹ́ àfa rẹ, tó jẹ́ mẹ́ńtọ̀ rẹ, tó yẹ pé mo bá kú tán bí ọba ti sin ọ́ ò lè wà lè jẹ́ náà, òun náà ló ń tẹ̀lé òun. Tọ́gbẹ́ bọ́lá gan tó tẹ̀lé bí ọba wà lè jẹ́ náà gan, ìwọ́n go ò lè wà lè jẹ́ náà, torí pé ibi tó gbé gbàgbọ́ rẹ sí lára rẹ nu. Ọmọ wa pariwo, ọmọ wa ké, ọ wa ń ké, ọ wa láwọn nǹkan ń ké, ta ni wa ń ké náà? Sórí táwa bá ké lórí ọ̀rọ̀ ìlú wa, akọ́sí ànábì Muhammad ni. Àmọ́ àwọn ọ̀gbọ́ àgbọ̀ rí bí táwọn Muhammad ti fi ìlú rẹ̀ lẹ̀, ìlú ìyá rẹ̀ lẹ̀, bàbá rẹ̀ lẹ̀, tí wọ́n lọ́wọ́ lọ́wọ́ lónìí. Ọlọ́run ká ní Muhammad gan kó, Ọlọ́run kó mọ́ká òkò inú rẹ̀ ó dùn sí ọgbà kámú ni. Àmọ́ ìwọ ọ̀rọ̀ ìlú rẹ, inú ìlú tó ti bí ọ ọ̀hán bẹ́ẹ̀ o nípa kankan lùlù tí wọ́n ti bí ọ. Kálọ̀ bàbá tiẹ̀ náà ríṣẹ́ ṣe níbi tí wọ́n wà nílùú ìlú Abẹ́òkúta tó wọ́n tán bá ríṣẹ́ ṣe tí ìlú compensate wọn pẹ̀lú ipò kan tí èlòmíì wá fẹ́ wá gbà, ọmọ túmọ̀ táwọn sọ yìí, ọmọ túmọ̀ táwọn ẹni yìí ń wí pé ah, wọ́n fẹ́ gba ipò lọ́wọ́ àwọn. Ṣùgbọ́n gbàjá sí pé bàbá rẹ̀ ọ̀lápá nílùú yẹn tí wọ́n fi ní nǹkan kan tí wọ́n fi tọ́ka sí. Ìwọ náà tó tún wá jọmọ tó yẹ kó tún wá òpè ìlú tí wọ́n ti bí mi, jẹ́ ń ṣiṣẹ́ síbẹ̀, jẹ́ ń ṣiṣẹ́ síbẹ̀. O tún wá ríṣẹ́ ṣe síbẹ̀, o tún wá ń fìyẹn bàálù òǹlù jẹ́ nípa pé o fẹ́ sọ̀pọ́ọ̀tì ẹni tí ọ̀rọ̀ ẹni tí nǹkan ọ̀tọ̀ sí. O jáde láyé rí kó o sọ mistake tọ́lẹ́à. Bọ́ọ̀rọ̀ ẹ ṣe wá ń lọ tó náà tí ń lọ tí ń bọ̀, Kàbírù ọmọ àlè tó yí ọkọ̀ padà sí Kàbísára, o lè fi mí àti ẹwúra, o lè fẹ́ àjọra wà ẹnu kò jọra wọn láyé sẹ́wì. Báwo ló ṣe fẹ́ ṣe déédéé? Ìgbà tí ó wù yóò ní ẹ òun lè dájọ́ náà bí a kì í sábà. Ìwọ ò lè dájọ́ kọ́ nínú ìjà àfàmì àti ẹ̀ta àtúnwá ẹ̀tún àìsẹ́gbẹ́ kí ni ò lè dájọ́ ẹ̀yìn sáfà ẹjọ́ ló fẹ́ dá lẹ́jọ́ tẹ́lẹ̀. Ókè, kí ló fi ní sáfà nísìnyí wá? Ó ní mo fi ṣe Ibrahim, ó ní mo fi ṣe Ibrahim náà sí Ibrahim àtọ́rọ̀ náà yíyọ ni. Ṣé Ibrahim wá jágbó bàbá rẹ̀ àbọ̀jẹ́gbọ́n ìyá rẹ̀? Àdìsí wo, Kùránì wo ló sọ fún mi pé ní tí mo sọ wọn nígbà mo ti sọ mo ti kú, mo ti di kèfèrí? Ẹni tí ó bá ti sọ pé téèyàn sọ òrí bẹ́ẹ̀ yóò fún yẹn ní ẹ̀rí. Tó bá fún mi lẹ́rìí nísìnyí, èmi náà rò pé Ọlọ́run tí mo sọ yóò sì dá ẹni bẹ́ẹ̀ mọ́. Ó rẹ́rìí mú wá, ọkàn mú ọ̀rọ̀ ọmọ dànù láì rí ẹ̀rí mú wá. Kábíyèsí sọ fún yín, wọ́n bè lọ́wọ́ yín pé kí làwọn ṣe fún tọ́líà ọ̀gá rẹ̀. Gbogbo ẹ̀yin followers tọ́líà, kí ni kábíyèsí ṣe fún tó fi gbé lọ tó fi gbé lọ sáà tó fi gbé lọ sí tó fi gbé kábíyèsí lọ kóòtù? Ẹ̀rí ẹ sọ kábíyèsí pé tọ́líà wọ́n pè é ní pé ń ṣe wọ́n ran wọn náà lẹ́wọ́ fẹ́ kúlé lórí. Ẹ pé èèyàn ń ṣe wọ́n ran wọn náà lẹ́wọ́ fẹ́ kúlé. Ẹ mọ́ tẹ̀ ń ṣe o. Tọ́lẹ̀ ọ̀sẹ̀ wọ́n ran wọn náà ni Sí wọn àwọn arán yóò máa wí wòrowòro lórí Facebook, wòrowòro lórí ngbàrí, wòrowòro káàkiri wọn wọn wòrowòro àti wọn wọn ni. Kábíyèsí wa kéré sí tí wọ́n sọ ni. Gbogbo ẹ̀yin tẹ́sí máa gbé ọ̀rọ̀ kí lórúkọ ẹ̀, kí wọ́n ti ń pè é, bọ̀bọ́ yìí, mo ti gbàgbé kọ TV yìí, Láwọlá TV. Mo bẹ̀yìn ló kọ Ọlọ́run, ọ̀rọ̀ ẹ̀sìn láàmú tẹ́ ń dá sí. Mo bẹ̀ Láwọlá ló kọ Ọlọ́run, mo bẹ̀yìn ló kọ Ọlọ́run. Ẹ mọ tẹ́ ẹ mọ gbé jáde, ẹ sì mọ topic tẹ́ ẹ mọ fún ọ̀rọ̀ yín. Ẹ wá ní ìmáàmù fún ọba ti bójú mọ́ Ògbómọ̀ṣọ́ jẹ́ lọ́nà wo? Ṣé gbogbo yín ẹ̀rí tí bàbá sọ ni? Ọ̀rọ̀ ẹyọ kan bàbá ọba Ghandi máa sọ, ọ̀rọ̀ ẹyọ kan, ọ̀rọ̀ ẹyọ kan ló bá máa sọ wípé ìmáàmù ń ṣe wọ́n ran wọn. Ẹ ti gbàgbé adúrú àgbákò ọ̀rọ̀ tí ọba ti sọ tí ìmáàmù ti sọ sọ́ba ni. Ẹ̀yin tó ṣe tí pé ẹ tún mú ọba, ọba lọ, ọba jáde, ẹ tún mú ọba, ẹ lé ọba lóko, ẹ lé ọba lóko, àbẹ́ ẹ lé ọba lóko, gbogbo ayé ló kú rí.
Share your music. Share your love.
Gbogbo ayé ló kú rí. So ọ̀rọ̀ yẹn mi wá mọ nǹkan tí ọ̀rọ̀ kábíyèsí yẹ kó lè dùn yín fún, torí pé tí kábíyèsí béèrè, wàláì, very simple ni. Kábíyèsí béèrè pé kí ni mo ṣe fún ẹ bá ẹ̀yin tẹ́ bá mọ tọ́ ẹ bá mọ tọ́lé kọ́lá gan ẹ̀yàn tó wá respect yẹ. Wọ́n tún ní ọba tún ní chief imam, wọ́n tún ní chief imam, ẹ get, bàbá ní chief imam lẹ́tọ́ wá fẹ́ ibẹ̀ ẹ bá mi bí léèrè kí ni mo ṣe fún ẹ. Wàá rí ánsà yẹn, ẹ rí dáhùn torí pé ẹ lẹ́rìí kankan. Ẹ fàwálẹ̀ lọ́dọ̀ tí ẹni wóróworó, àwa tí ọpọlọ wa ń ṣiṣẹ́ dáadáa mọ́ rírì ìmọ̀mọ̀tọ́ ẹ mọ̀ nígbà tẹ́yìn náà mọ̀ tẹ́ ń ṣe, nígbà tẹ́ ẹ̀sìn yóò yé yín, ẹ mọ̀. Good morning, Mr. Yinka, báwo ni? Ẹ̀ńdẹ́sìn rẹ bá yé, kò ní wò pé ọ̀rọ̀ tẹ́nìkan bá sọ lòún fẹ́ fi. Ẹ dákun, ṣé kí àfa àtọ́lẹ́ tó dé Ògbómọ̀ṣọ́ so gbogbo ohun tẹ́ kí ẹ nírun àbí irun yóò lálàáfíà? Àwọn àfa tí wọ́n ti jẹun òrírun kí fún yín. Ìgbà tẹ́nìkan sọ wọ́n ní ní gbogbo ayé lénìí, ìgbà bí asọ́jà àfa kọ́ tọ́lẹ̀ Kàbírù ni, ó ní gbogbo ayé lónìí, ó ní àfa àtọ́lẹ́ nìkan ní sọ̀rọ̀ àtàwhíd, ní sọ̀rọ̀ pé kéèyàn ọmọ Ọlọ́run. Ṣe é rí i pé ìfẹ́ inú ni gbogbo yín ń lò báyìí? Ẹni tó fẹ́ pè wọlé, 09037953997, nọ́mbà àtàkùn pè wọlé nìyẹn. Ẹ kí n fi sí comment section, 09037953997. Nọ́mbà tí a ó fi pè wọlé nìyẹn. Ẹni bá nífẹ̀ẹ́ àti pè wọlé, mo máa fi nọ́mbà yẹn sórí screen ni pé mi ò bí màláyà àti gba call tẹ́lẹ̀, but fún àǹfààní ẹni tá bá fẹ́ pè láti dá sí i, kò sẹ́ni tó lè pè wọlé, àwọn yẹn hide number. Ṣùgbọ́n èmi ò lè bú anybody. Àyè yóò kò sí bí wọ́n ti fẹ́ ṣé ṣètánì náà láwọn tí ń tẹ̀lé ni. Kò sí bí wọ́n ti fẹ́ léèyàn bú tó, yóò mọ láwọn tọrọ rẹ̀ ọmọ nítumọ̀ sí. Bọ́ọ̀rọ̀ nítumọ̀ sí gbogbo ayé, yóò láwọn tọrọ yóò mọ nítumọ̀ sí. Ìyó ní ti tẹ́mi fẹ́ kẹ́yìn ẹ̀yin tẹ́ jẹ́ àfààyàn, ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn tọ́lé ó sọ fẹ́mi tá a fẹ́ kẹ́ gbọ́ ni pé kí ni ọba wa Ghandi ṣe títọ́ lé àti gbó lọ sí kóòtù ní tá a fẹ́ gbọ́ ṣé wíwẹ́ wí o ẹ ẹni kan tẹ́ gbogbo yẹn kò kàn wá. Wọ́n rán wọ́n rán tọ́lé à ń ṣe wọ́n rán wọ́n rán ọba ti sọ yẹn ná, kò sí bá bẹ nìkan tó lè kó sí wọn lẹ́nu, kò sí bá bọ́ńtọ̀nù yín tó lè kó sí wọn lẹ́nu. Ẹni bá sọ fẹ́ kó sí wọn lẹ́nu, kó gba ààfin lọ pé bàbá ní tẹ́ wí mọ́ wí bẹ́ẹ̀ mọ́. Ṣé kábíyèsí ń kọ, kábíyèsí ń bá yín kọ comment section ni? Àwa táwọn kárẹ̀, àwọn táwọn máa ń wòye, táwọn máa ń dá yín lóhùn pé àìní ọpọlọ yín ni ìfẹ́ nú ní ń dá yín láàmú. Why tẹ́ ẹ̀ rí question yẹn? Why tí ẹ lè question yẹn tí ẹ lè tẹ́ ẹ lè dáhùn rẹ̀?
Ẹ káàárọ̀ mà. Yes, ma. Àmì o.
Kí tọ́líà náà jáde, àfáà tọ́líà kọ́ jáde fún rẹ̀ pé bàbá ń tẹ́ ẹ ṣe fún mi lélẹ́yìí.
Èèyàn ò sẹ́yìn, kò ròyìn, ẹ sì gbé lọ court, ẹ lọ file àwọn case tí ò sí ńlẹ̀, ẹ lọ file ẹ̀. Ẹ tún wá expect pé kẹ́nìyàn kó pè gbogbo ọgbà mọ́ sọ pé kò sí bẹ́ẹ̀ lè rí. Bàbá ti sọ fún wa pé kò sí tẹ́ ẹ lè ṣe kọ̀ọ̀kan. Àwọn ìmáàmù tàwọn rèé, that is Ìmáàmù Habibullahi Ahmad Tijani Ayílára. Number to call in: 0903737953997. Inshallah, ẹ ń múra kọ́ọ̀lù yẹn dáadáa gbà mí, àmọ́ tó bá láǹfààní àti pè wọlé báyìí, wọ́n lè pè wọlé. Mi ì fẹ́ máa ka comment mọ́, àmọ́ ọ̀gá mi nǹkan ló ní à ẹ máa ń ka comment náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí àwọn òótọ́rọ̀ kan tó lè mọ fojú hàn. Lóòótọ́ ẹ lómi ò comment tí ò yé tẹ́bà tí wàá dá lóhùn nígbà tí ọlọ́run ẹlòmíì ò comment náà, ẹni tí ó àlọ́pọ̀lọ́ pípé àti kò mọ tí ó sọ. So ìbéèrè ẹyọ kan tí bàbá béèrè tí gbogbo ayé sì gbọ́ náà ṣe Kàbírù fúnra rẹ̀ náà ló kú gbé social media tí ìbá ṣe ìfẹ́ nú ẹ̀wọ̀n nǹkan tó bàbá sọ, adúrú àwọn nǹkan tí bàbá sọ tó jẹ́ nǹkan progress. Àmọ́ progress Ògbómọ̀ṣọ́ ọ̀kan Kàbísanra kọ̀ọ̀kan Kàbírù wàláhì kọ̀ọ̀kan wọn kò kàn gbogbo yín rárá rárá ni. Àwa tó sì kàn ní jẹ́ ẹ máa wò wá àníwò yín ràn kẹ́ ẹ bàjẹ́. Gbogbo tó bẹ́ẹ̀ náà ni pé ọ̀rọ̀ tọ́líà ìmọ̀mù tọ́líà kọ́ àti máa jẹ̀ mọ́mù lọ. Gbogbo ọ̀tí àbáwá kàbáwá kábíyèsí sọ yẹn, ẹ̀ẹ́rí kankan mú tó jẹ́ ní tó wà useful bẹ́ẹ̀, àfi pé wọ́n ní àfa tọ́líà ṣe wọ́n ràn wọ́n rán. Ṣé kò sí wọ́n ràn wọ́n rán tó sọ? Ń ṣe wọ́n ràn wọ́n rán o, ń ṣe wọ́n ràn wọ́n rán o. Njọ́ tí àfa tọ́líà ti jẹ̀ mọ́mù l'Ógbómọ̀ṣọ́, ẹ sọ fún wa gbéyà olóbà sílámù fúnra rẹ̀. Ṣé mọ́ṣáláṣí ń kún? Ṣé mọ́ṣáláṣí ń kún lórí lásán ni? Ẹ̀yin tẹ̀ ń gbàṣẹ̀ mọ́ kẹ́tọ́ lọ kírun ẹ mọ́ra yín. Ẹ̀yin tẹ̀ gba machine lọ́fẹ̀ẹ́ kẹ́tọ́ lọ kẹ́tọ́ fi lọ kírun bẹ́ẹ̀ mọ́ra yín. Ẹ̀yin tẹ̀ ń torí owó oúnjẹ lọ kírun ẹ mọ́ra yín. Ẹ mọ gbogbo ilẹ̀ mọ́ra yín. Báwo bá tiẹ̀ mọ gbogbo àmọ́ yín, àmì mọ́ra yín pé yóò sì mọ ọrùn pé Ọlọ́run sẹ́mu sórí sẹ́mu fún lọ sí jímọ̀ o, torí ọ̀kadà tó gbé fún mi ní o. Ẹ wo mọ́ṣáláṣí ni, ẹ lọ ka mọ́tò tí wọ́n ń pààkì mọ́ṣáláṣí ẹ̀yìn jímọ̀ sókun mẹ́fà, máṣíìn bàjáàjì lọ pọ̀ jù mẹ́ẹ̀ ẹgbẹ́ ọlọ́kadà. Èyí náà ni fáàrí yín l'Ógbómọ̀ṣọ́ lórí Islam, fáàrí yín nù. Lẹ́yìn pé yẹn ń pọ̀ mọ́ṣáláṣí bíi gbígbà tí bí ẹran háràhárà tí gbogbo bí esu. Ẹ sọ development mélòó kan tó bá tí bàbá tí àbátọ̀lé àṣẹ. Ṣé mọ́ṣáláṣí ọjà gbọ́n yẹn àbá àtọ́ ló fowó ara ẹ̀ kọ́, ló fowó ara ẹ̀ tó ń ṣe? Àbẹ́ mọ̀ pé kí tọ́lé ó tó jẹ ní àwọn bọ́jẹ̀tì ẹ ti wà ńlẹ̀ ni. Ṣé ẹ mọ̀ ṣá? Àbọ̀wọ́ sì máa sọ́njọ́ kan olóhùn sí over 70 million níbo? Ṣé gbàtà àfa àdógún mọ́sọ̀ sóò gan ní 1 million lákàntì? Só ní 1 million lákàntì yẹn tọ́lé só ní 1 million lákàntì. Gbọ́dọ̀ tó sọ́njọ́ ní àbí sanra tó tún gbọ́ tó lọ tún fídíò yẹn ṣe sórí ibi mo fi àná Muhammad búra, èmi ò rí ọ̀rọ̀ rẹ sí nǹkan kẹ́ wàlá ìtàlá ìlà kì í jọ mí lójú. Kọ́dà ń gbà mí gan kan máa ń dọ́sìn bàárì nǹkan kan ṣe bóyá mo wà lẹ́sbíìsì kan mo kàn máa ń fi ọ̀rọ̀ rẹ káàtì kúùsì ní pé já tó ń gbọ́n tí dìdìrín yìí wí. Ṣùgbọ́n nítorí fi máa tẹnu mọ́rọ̀ ọ̀rọ̀ Kàbírù ni pé torí ẹ̀yin tẹ́ ẹ bí mo ní torí Kàbírù wàláhì owó tí ń ṣe yẹn wàláhì tàlà yóò padà regret yẹ. Tábà ní yóò regret yẹ, yóò jẹ̀yà, yóò bá fẹ́ lu òun ni àbáfẹ́ wá kó nìkan lu àwọn ò lu ìwọ. Tí n bá Kàbísà, tí n bá bá lu ẹja, mo waste energy ni. Mo fi Muhammad búra tí n pé fẹ́ bá lu ẹja pé kájọ jẹ èmi ìbáyàn tiẹ̀ báyàn ja ẹ̀sẹ̀ tí n fẹ́ báyàn jà ẹnì kí wọ́n mú ọ kí wọ́n lù ọ ni. Ìyẹn tó wá kọ́ àwọ̀ tí ó lù ẹ ti wà lára ẹ tẹ́lẹ̀, àgbákò tí ó ṣe ọ ó ti wà lára rẹ, ìyẹn ti sú ọ. Fún wa ní evidence kan tó fi ní ẹ̀tọ́ àti dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ Kàbísára. Fún wa ní evidence tó bá sọ ó nítorí náà ọ̀rọ̀ ti rọrọ gbogbo ayé. Tó bá rọrọ gbogbo ayé, ó níbi tó lè dá sí mọ́. Wọ́n tó ti sọ̀rọ̀ social media tó tọ́, ó níbi tó lè dá sí mọ́. Mo mọ̀ pé kò ṣeé ṣe fún ọ kó o dákọ̀ ọba Ghandi ní wọ́n bí ọ dá. A ò ní fẹ́ kọ àgbákò tí ọ dá nǹkan ò ní fẹ́ sí ọ. Wọn tó bá dẹ̀ wá bí ọ̀dà lọ́la, wọ́n kàn sọ pé ọba Ghandi kó gbogbo tó ń sọ tó ń pò wọn yẹn, dárúkọ wọn. Ìgbà lọ́ mọ̀ pé àṣàgbàkò ti ṣe ọ. Dárúkọ ọba Ghandi pé ẹ pé gbogbo tó ń kọ́ gbẹ ọkọ̀ kọ̀ọ̀kan ó ní ọba Ghandi kì í o, wọ́n kí ìmáàmù o, ó padà kọ́ mí.
Sáà ń kọ́ gbọ́ àdáradá rédèrèdè, àwọn tí ò lọ́pọlọ bíi tiẹ̀ náà ń comment nípa pé Kàbísára ó ṣeun o. Àmọ́ mi dùn péjọ tí àgbákò tí ó ṣe ọba dé, báwọn èèyàn ti ń kí ọ tó náà, wọ́n ti sá fún ọ. Tí wọ́n bá sọ̀rọ̀ tó gbé fídíò wa jáde tó ń wíwèé kúwèé, kò lè dún àwa. Àwọn tó jù wá lọ ti sọ̀rọ̀, ó ti gbé jáde. Àwọn tó tó ọ bí lọ́mọ, àwọn tó ju bàbá rẹ lọ ti já, ti sọ̀rọ̀, ti bú ti ibo ní ibo láfi ọ̀rọ̀ bàbá wa ẹ wọn bàbá tó ti gbé mọ̀sọ̀ tó ti bú, tó tẹ̀ ti bú yẹn, ibo láfi wọn sí. Bàbá níkà ó ti bú wọn láì mọye ìgbà sókò ọjà wa lójú. Ọ̀rẹ́ tó sọ ń sìn olóòtú ju àwọn lọ́jọ́ orí, a sì gbà sóò kí wọ́n tó wá lókù. Wàláìtàláì, ó kù díẹ̀ fún ọ. Èmi ò gbàdúrà kó change, ó mímọ̀ kó lè change náà, torí kì í ṣe ò nílò tí ń tẹ̀lé tọ́lá lẹ́yìn ìgbà tí tọ́lá àdógún kọ́ lọ sẹ́ ń tẹ̀lé ara àti kóró akéwì sóò ní òjò jọ wá lójúmọ́. Èèyàn ń ṣe civil defence, ń gba owó oṣù tààrà, èèyàn ń gba owó oṣù tààrà civil defence, ó wá fi civil defence sílẹ̀, ẹlẹ́fẹ́ wá ṣiṣẹ́ Ọlọ́run tí ò sówó ń bẹ̀ o, àbí tí ò sówó ń bẹ̀ o. Iṣẹ́ ọlọ́run wá ṣe wá di wàhálà ń pa pé à ẹyẹ kìíní yìí ṣe tiẹ̀ ń kọ́lẹ̀ ní tó sì máa kó ní tó ń ṣe ìmọ̀mù kan ṣe ní ọ́ padà síbi tí wọ́n ti tó civil defence rẹ̀, kó padà síbẹ̀, kó fi ṣe Ọlọ́run lẹ̀. Àwọn tó fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run bá pọ̀, bó o bá ṣe ẹlòmíì ó ṣe. Àfa wa Dr. Sarabdin, àwọn náà ń ṣe dáwà láàyè wọn, ayé sì ń gbọ́ wọn. Ìwọ náà lè ṣe dáwà rẹ láàyè rẹ láì jẹ́ ìmáàmù ìlú kankan, ayé ò sì máa gbọ́. Àwa máa ń tẹ́ ẹ rí tẹ́ sáà fi sọ pé dandandandan lákẹ́ kú sórí ìmáàmù ẹ̀sìn lẹ́fẹ̀ẹ́ ṣe sí Ọlọ́run, ẹni sọ Ọlọ́run bá lẹ́fẹ̀ẹ́ ṣe, bó bá jẹ́ sí Ọlọ́run lẹ́fẹ̀ẹ́ ṣe ni. Ìjọ tí wàhálà ti di bó ti dé, tí wọ́n ti ń fa wàhálà, táwọn ọkọ tí ń di ọ̀tá ìyàwó, bàbá ń di ó di ọ̀tá ọmọ nípa pé ìwọ kọ́ ló ní ààyè yìí náà ló yẹ kẹ́ ẹ ti rò pé ibi iṣẹ́ Ọlọ́run ni kí nǹkan ó sì má dàrú náà, ara sí Ọlọ́run ọba ni iṣẹ́ Ọlọ́run gan tó lérè jù ó ní kíyàn wà àlàáfíà sílùú. Ẹ sí àlàáfíà sílùú, iṣẹ́ tẹ̀ ń ṣe sílùú, iṣẹ́ ẹdẹ́lù báyìí, gbogbo ìlú skátà ni. Tó kí wá ní bẹ́ẹ̀ kí ni lárí ẹ́ ìbéèrè yọ kan tó bí léèrè, kí ni àyè tọ́, kí ni bàbá wa His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè ṣe fún àfa àtọ́lé ayín tó gbé wọn lọ kóòtù? Ẹ rí dáhùn. Tẹ́ ẹ bá yẹ ti rí dáhùn, gbogbo yín pátá ọmọ àlè ní, ọmọ àlè àti tọ́lé ayín, gbogbo yín pátá ọmọ àlè. Tẹ́ ẹ bá lè dáhùn ìbéèrè tí ọba béèrè, ọmọ àlè ní, adàlúsì ní. Ọmọ àlè ní, adàlú ní. Tẹ́ ẹ bá lè dáhùn question yẹn, èmi ti ń béèrè tipẹ́, inú mi kan dùn bí àbá kankan ti sọ fúnra wọn pé àṣẹ tí àṣẹ àṣàwà náà àmàdí ọ̀rọ̀ àṣẹ àsọ̀rọ̀ ọnú lẹ́gbẹ̀ẹ́ bá àsọ̀rọ̀ fẹ́nu nìyẹn. Gbogbo ẹni tẹ́jọ́ lólùfẹ́ tọ́lẹ́à, mò ń pè ń tọ́lẹ́à, ẹ̀yin tẹ́ ẹ bá wẹ̀ má pẹ́ má là bàjẹ́. Èmi ẹ̀ pé àfa bẹ́ẹ̀ tẹ́lẹ̀, mo máa fi máàmù sí, àmọ́ tó táwọn eléré ibú ti ń tẹ̀lé tọ́lẹ́à lẹ́yìn bíi Kàbírù ọmọ Abẹ́òkúta lórí ibú ẹ̀yin Abẹ́òkúta, gbogbo tí Kàbírù ń ṣe lẹ́ ń rí o lórí ọ̀rọ̀ ìlú onílùú. Níjọ́ tí àgbákò rẹ bá dé sí i, ẹ má jáde o, torí ẹ kọ́sàn rẹ nísìnyí, ẹ sọ fún pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ kọ́sàn rẹ. Níjọ́ tí àgbákò rẹ bá dé, ẹ má dá sí o, ní sojú bá ń lọ. So ntí bàbá ṣe fún tọ́líà, aníkẹ́ sọ ẹ̀ tí ì rí sọ. Torí wọ́n sọ lẹ́ẹ̀kan, wọn ní ìdí tá a tẹ́lẹ̀ náà fi ń là mọ́ tọ́líà lórí lọ́wọ́ bá tí gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé tọ́líà tí ń là mọ́ Imam Habibullah, tẹ́ ń pè Imam Habibullah, tẹ́ ń pè ní Àbíbù kábẹ́ńtà, Kò sókọ́ láti pé tọ́líà o, 50-50 ní o, 50-50 ní o. Àwọn ìsálábùkù, ṣùgbọ́n a rí i pé tẹ́yìn bá ń ṣe báwọn, tá a bá ń ṣe báwọn, fígbà tí ẹ máa wá rí fígbà tí àfàtọ́jà náà jẹ́ àbàrà gan, kì í sí bàbá rà. Orúkọ Olúwa tá ń pè mọ́ pé Ògbómọ̀ṣọ́ la fi ń pọ́n àfáà lè. Àmọ́ Ọlọ́run ti wá ṣeun, bàbá ọba Ghandi ti yan ìmáàmù ààfin tiẹ̀ tí ìmáàmù ti wá sínú. Ìdásí kí wọ́n yà bí èmi ń ra mi kí òun lẹ́yìn tọ́lé ẹ̀yìn, kí òun lẹ́yìn tọ́lé àrí ìsìlẹ̀, kí òun lẹ́yìn rẹ̀ fún kínní. Adúmọ̀síláṣí tó pọ̀ nílẹ̀ yìí. So ṣòṣì gbé tí àṣewájú rí. Ẹ̀yin tẹ́ ẹ já àfa rẹ̀, tẹ́ ẹ mọ́ kí rẹ̀, tẹ́ ẹ gbé tí àṣewájú tẹ́ ẹ̀yin lẹ́ ní àdánwò kẹ́ ẹ gbọ́dọ̀ mọ́ pọ́nlé. Ẹ̀yin lẹ́ ní ẹ̀yin kò sì ṣe kò lè kò sì ṣe ọ̀rọ̀ wáàsí kan kí n gbọ́ kí n ò pé eléyìí mo fẹ́ mú bí wáàsí rẹ̀. Torí kò sí nǹkan tá a bá sọ tí jẹ́ ń tọ́ da tí ń ti gbọ́ rí. Ẹ mú ọ̀rọ̀ kan wá tábà tó yá ti sọ tẹ́ni àfa àkàkọ́ sọ lórí rí. Bá a post wáàsí kan social media kàbí Tọ́líà media, Tọ́líà blogger Kabiru post wáàsí kan tí Tọ́líà sọ tábà àrà fà tó ti sọ. Topic kan mú topic kan jáde tí Tọ́líà sọ̀rọ̀ lórí ẹ̀ táàfà kan ò ti sọ lórí ẹ̀ rí. Ọ̀rọ̀ tí wọ́n bá ti sọ tí ó bá ti lẹ́rìí, tí ò ní kújà, tí ò ní mísìdákù, ọ̀rọ̀ yẹ̀yẹ́ ni gbogbo ọtí wọ kàbísà máa ń sọ̀rọ̀ yẹ̀yẹ́, ọ̀rọ̀ self interest ni. Kò sí ọ̀rọ̀ kankan tó bá ṣe tó bá tọ́lọ́run tàná Muhammad lọ. Tó bá fẹ́ sọ̀rọ̀ tó bá tọ́ tàná Muhammad lọ, ó ti sọ fọ́gà rẹ pé ẹ̀sà ilé náà sì ń gbà yí ọ̀dà ẹ̀yà àrò kí ni bàbá ṣe ń tòótọ́ tẹ̀gbọ́n lọ kóòtù. Ṣùgbọ́n ẹ̀ lè rẹ́ẹ̀rí kankan mú wá, ẹ̀ lè rí ẹ̀rí kankan, ẹ̀ lè rí mú wá. So ẹni jíwọ̀n ní ìfẹ́ mọ̀ ni pé ẹ mú ẹ̀rí wá fún wa, ẹ fún wa ní evidence àti proof tí bàbá wa ọba Ghandi His Imperial Majesty ṣe fún Tọ́líà gbogbo lọ kóòtù. Tí wọ́n ti mú ìyẹn wá fún wa, a tún sọ nǹkan mi, a tún jáde tó wá tún béèrè. Nítorí wá béèrè. Ní tí mo fẹ́ gbọ́ lẹ́nu rẹ tó fẹ́ lóòótọ́ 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 lóòótọ́, olùbẹ̀rù Ọlọ́run ní ọ́, tó o sì ń lo àwọn wáàsí tí àfa àtọ́lé à ń ṣe fún yín, dá wa lóhùn. Ládi méjì kọ̀ọ̀kan mi kí n tọ́lé kí ni ìmáàmù ṣe fún tọ́lé, dá wa lóhùn. Ẹ lè dáhùn question, ẹ máa wí wórówóró ń bí kò sí tẹ́yìn kan lè comment níbi tó lè jọmọ́ lójú. Tó bá ti mọ̀ pé alágbàkó nífẹ̀ẹ́ nú ẹlòmíì jẹkújẹ nígbà láàmú sẹ̀mó owó ọ̀sọ̀ọ̀sẹ̀, owó oṣooṣù, ẹlòmíì ọ̀nà àtijẹ́ àti mú ní òjò nílàáká àti sọ fact. Àti rí nínú àwọn tí wọn ò tẹ̀lé. Tí wọn ò tẹ̀lé Tọ́líà lẹ́yìn, tí wọn ẹ̀yin tẹ̀sí jẹ́ èèyàn Tọ́líà já sí pé bóyá ọ̀dọ́ yín ni wọ́n pé ẹjọ́ ń ṣe business ẹ̀ẹ́dẹ̀ dọ́kun business yẹn. Ẹlòmíì torí pé kò ṣe ti Tọ́líà kò rí sẹ́gbà lógo mọ̀ṣọ́mọ́ ẹ̀sìn lẹ́sìn tọ́lọ́run ànábì, torí pé èèyàn ṣe ti Tọ́líà, ẹlòmíì ibi ọ̀nà jẹ́ rẹ̀ ẹ̀sìn block ẹ̀, ẹ block ẹ̀ mọ́lẹ̀ tí ò ti rí tí ò rí nǹkan ṣe mọ́. Ṣùgbọ́n irú wọn náà ibi ọ̀padà pa wọn o. Ń bẹ́ nínú àwọn tí jásí pé wọ́n jẹ́ media, fọ́tò nìkan ní yá o, wípé kò tẹ̀lé Tọ́líà pé ń tẹ̀lé pé tọ́ ba làṣẹ wọn ò gbéṣẹ́ fún mọ́. Ṣùgbọ́n ibi ọ̀pá àìmọye àwọn tẹ́ ti bà nǹkan wọn jẹ́ lórí pé wọn ò tẹ̀lé Tọ́líà. Wàláì ẹ̀rù ló ba ẹlòmíì níbi tẹ̀lé Tọ́líà, ẹ̀rù ní ń ba ẹlòmíì pé ah Ọlọ́run ní bá ní tẹ̀lé wọn nísìn, ṣébi ò ní pa mí báyìí, tí bá ní tẹ̀lé Tọ́líà nísìn sáà ní búlọ́ọ̀kù ṣẹ́ mi báyìí, sí bá ní ṣe kíní kan inú ń fi ń tẹ̀lé Tọ́líà. Ẹlòmíì ìjẹkújẹ ni, ẹlòmíì ìbínú pé bàbá wa Ghandi kọ́ ló fẹ́ kọ́ wà ń bẹ́ẹ̀.
Ara àwọn kan jásí pé ẹ̀yin náà ní candidate ẹ̀yin tẹ́fẹ́ kọjọ ọba tọ́lọ́run ò gbé fún ní ti ń ṣe ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn àṣírí kan tó nù. Àwọn kan bẹ fáǹsì wọn, àwọn wọn nídìí ọba ń bẹ torí wọ́n sì gbé ọba yìí sọ́njẹ kújẹ. Ẹ wo ọba nísìnyí, ọba níwọ̀ tó bá fẹ́ jo ìlú Ògbómọ̀ṣọ́ mọ́ kó wá fáwa àgbowó, ó lọ sí project á fún project tí wàá ṣe ni project tí wàá ṣe yóò ní gbogbo ìlú òwúlò fún. Ẹ mú ọba kan ní ilẹ̀ Yorùbá tí tó ṣe bẹ́ẹ̀ wá. Lẹ́yìn pa pé àti rí ọba tó ń kó ọmọ ìlú jọ, tí ń ṣèpàdé fún wọn, tí ń sọ̀rọ̀, tájọ́ ń sọ̀rọ̀ nítorí pé ní ọ̀rọ̀ one on one pé ẹ máa bèrè kí sì máa dáhùn táàtì ààrí ọba ọ̀rọ̀ tó ń ṣe bẹ́ẹ̀ tó pé gbogbo ẹwọ ìtọ́ fẹ́ jẹ́ ẹ má kó wá fún mi owó, ẹ lọ sí project ni, ẹ lọ kọ́ ní tó wúlò fún gbogbo ìlú. Gbogbo ẹni dáhà sí ń wí náà nísìn gbogbo ẹ bó bẹ́ẹ̀ nǹkan ti ń sọ pé mọ́sáàsì ọjà gbọ̀nyìn lẹ́ní tí àwọn nǹkan ò lè débẹ̀ láti kírun lọ́pọ̀ àwọn kan bẹ ti mọ̀ wọ́n tó bá wá kírun ẹ lù wọ́n jáde ni. Gbogbo tó bá ti wá ṣe títì tó bá ti ṣe lóògùn mọ́tò sẹ́yìn ẹ kò wúlò fẹ́yìn. Ẹni bá bí dánú yín gbogbo ohun tí ọba ti ń ṣe ẹ pé ọba lónìí ìlú àbí ẹ jẹ́ kí ẹ kàn jẹ́ ẹ má jẹ́ kí àjò yẹn ọmọ ẹ sọ́rí, ẹ jẹ́ kí àjò yẹn ọmọ láàrin mọ́ṣáláṣí, ọ́fíìsì àfáàtọ̀ ilé àti inú ilé bàbá yín. Àwọn bàbá sọ lÓgbómọ̀ṣọ́ tí ọkàn àlàáfíà sì ń ba ọlọ́kàn rẹ̀ ń balẹ̀ tó o sì ń lọ tó ń lọ tí ò sí wàhálà. Iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ ọba ni o. Tó ẹni tó provide security fún ìlú, ọba ni. Ẹni tó provide better economic, tí ó provide ìgbésí ayé rọrùn fún gbogbo ìlú, ọba ni, kì í ṣe máàmù ìlú. Gbogbo ọ̀rọ̀ máàmù ìlú òjú lẹ́yìn jímọ̀ kó kírun kó ṣe túbà lọ, kí tó ń lọ sóde kó tó ń kọ̀ bàálà kó gbowó kọ́ lọ kí wọ́n lọ kọ́kọ́. Iṣẹ́ wo ni ìmáàmù ìlú fẹ́ ṣe? Ṣe wá sí fáà mùsùlùmí, ṣe ó túbà káyọ̀fẹsẹ̀ kó mọ kẹ́ pé kẹ́nìkan ó kú, kẹ́ kó jẹ́ nìkan tó jẹ́ yẹn ńlá lù wọ́n ní ìmáàmù ìlú ní kó wá kírun sí la ọ̀tán. Ẹ wá sọ iṣẹ́ kan tí ó jẹ́ ìlọsíwájú ìlú tí ó tọwọ́ ìmọ̀ yẹn jáde àbí tó ti wá tibẹ̀ jáde. Gbogbo ńlá lè fi wí kí màmá wa búra àbàtọ́lé wa búra pé tó ti wọ mọ́sáàsì yẹn wá ń kọ́ bọ̀ ń wà mọ́sáàsì náà fi tún ṣe. Yàgbé kó tó jẹ́ mẹ́ lókù pé wá ń kọ́ bọ̀ ń wà mẹ́, wá ń kọ́ bọ̀ ní o kó wà mọ́sáàsì ọjà gbóhùn títí kírun kún lòun fi tún ṣe. Lẹ́yìn kan tó jẹ́ mẹ́ lókù, lẹ́yìn kan tó jẹ́ mẹ́ tó kí wá ni. So gbogbo ọ̀rọ̀ bá wo fídíò tó fẹ́ comment tó fẹ́ kínú mi ó dùn kí n gbà yín ní pé ẹ̀ ìṣaláwòsí tí bàbá sọ, kí ni ẹ̀ṣẹ̀ àwọn? Ẹ́ kí ni àwọn ṣe fún Tọ́líà tó fi gbọ́n lọ sí kóòtù? Bàálà àwọn àti Tọ́líà ọ̀jọ̀jà gbogbo yẹn ẹ̀rí yẹn mú Tọ́líà ń ṣe wọ́n ràn wọ́n náà nìkan lẹ̀ wá ń kéré lórí ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní kíni ẹ máa ń kéki, ẹ máa ń sọ kí á máa fún lésì. Àwa ti fún lésì dáa nìkan á tún mú nǹkan mí gbọ́ pé ṣàpé ẹ̀yin yìí Ọlọ́run ó ní nǹkan tọ́lọ́run kẹ́kẹ́ rí bẹ́ẹ̀ nìyẹn. Ta ló ní kí ni ìdàgbàsókè ọba kó tó jọba? Ẹ dákun, èdè ojúṣe rẹ̀ ni ojúṣe ọba ni kó ṣe ìdàgbàsókè sílùú ní sígbà tó jọba tán. Iṣẹ́ wo ni kí ni ojúṣe ìmáàmù àfàtọ́ ilé Ògbómọ̀ṣọ́ lórí ẹ̀sìn Islam tó jẹ́ ìmáàmù? Kí ni contribution ẹ̀ sí ẹ̀sìn Ògbómọ̀ṣọ́ tó jẹ́ ìmáàmù? Tí wọ́n ti ń béèrè question, á máa dá yín lóhùn. Àti ìgbà tó yàn bá ti bú mi tí ò ti gbé ebú, mo béèrè question ni. Kí ni contribution tó líà Yunusa sí ọ̀rọ̀ ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́ kó tó di pé wọ́n mú dé? Wọ́n mú yẹn wá, ẹ̀yìn tí wọ́n fà wá Ghana must go, báàgì Ghana must go kó tó jẹ́ ìmáàmù. Iye Ògbómọ̀ṣọ́ wọn ti dáfà lọ́la, Ògbómọ̀ṣọ́ wọn ti dáfà tọ́lá lọ́la. Àga yẹn lọ sọ àfà tọ́lá dé èèyàn pàtàkì láwùjọ. Àga yẹn kò lẹ̀ sí láì fi mẹ́ oríire wa ni inú kéèyàn délùú Ọlọ́run sì ní káyè rẹ̀ yàtọ̀, kò sí tó burú mbẹ̀, ṣùgbọ́n kéèyàn má bàbẹ̀ jẹ́. Ìtẹ́ ṣeun ti tó, ìtẹ́jọ náà ti tó, ẹ fogun ológun lẹ̀. Ìgbà tí ẹnìkan tó wí, ó ní ok, Kàbírù náà ní ó ní wọ́n ti gbé ọ̀rọ̀ yẹn kúrò nípa pé ọba àwọn ìmáàmù ìsọmọ ilé mọ́ o, ó ti di pé ọba gbé ìmáàmù lọ kóòtù. Èmi sọ fún ẹ pé case méjì ní bẹ́ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Case ẹyọ kan ní nípa pé ìmáàmù àfáàtọ́ láti ìsọmọ ayé lára, ìyẹn náà sì wà ńlẹ̀. Àwọn lára ò tí confirm ẹ̀kọ́ mọ̀ nínú ilé àwọn ni. Tọ́líà náà sì ti sọ fún wọn pé evidence rèé, ọmọ ilé ni mí. Àkọ́kọ́ nù.
Sọ wá ní case kejì tí àfa àtọ́lá ṣe fún rẹ̀ wá fà sí rẹ̀ lọ́rùn ni pé ó gbé wa lọ sí kóòtù, gbogbo ló gbé lọ kóòtù. Kejì case táwọn case yún ọ̀kọ̀ọ̀tọ̀ tó nù tí ń jásí pé tó bá bọ́ nù, tó bá bọ́, tó bá tiẹ̀ là nínú pé ọbẹ̀ àwọn ọmọlé ọmọlé ni kò lè lànà pé ó gbọ́ lọ kóòtù àbàfà yẹn, nítorí ó fi gbé ọba lọ kóòtù. Ẹ̀ṣẹ̀ tó bá ṣe, ó sọ fún wa ṣẹ́. Lẹ́yìn ìgbà tí case bá kúrò ní kóòtù tán, tí case bá kúrò ní kóòtù tán, á wàá sẹ̀ pé tọ́lí àjòkó pé kí ló ṣe, kí ló bá ṣe fún ọ, no evidence báyìí. Ọ̀dà tí ilé bá ti èèyàn tìlú ò bá ti fi àfi ọ̀nà tó lọ ọmọ ẹ lọ́mọ́ra yóò lẹ̀ ká tó wá bọ̀rọ̀ pé kì í ọmọ inú ilé yẹn, kì í ọmọ inú ilé yẹn, kì í sọmọ inú ilé yẹn gan, kì í sọmọ inú ilé tóun náà ti mọ̀ pé òun sọmọ inú ilé yẹn. Òun lèmi ndẹ́mi mọ̀ ní pé bàbá Gandhi ọba ọlọ́mọ sọ́jà àrí ń pẹ́, ẹ̀mí yóò gùn dáadáa fa. Bàbá wa Ọláolúwa Afọlábí kò ní burú fún yín, ẹlẹ́sọ̀ ìbùkún yóò máa dáadáa, yóò máa dáa. Mọ̀lánà Abdulmajid Busari, wọ́n gbádùn àwọn Àtìkù, ẹ máa kọ́ bá mi fún wọn lésì lọ. Iṣẹ́ kàlẹ́ náà ṣe mu bàbá Busari, iṣẹ́ kanu ara ṣẹ́ ìlú kàlẹ́ náà ṣe mu. Aláwùdí ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń pe ọba ẹ, tí wọ́n ń wí tí ọ̀dà sọba tọ́ wá dákẹ́ ọ̀wá ẹ̀ síbẹ̀ kọ́ bọ́ gbìjà ara rẹ̀. Ẹ dákun, ṣe ọba sọ̀rọ̀ kan, ọba ní kọ̀fẹ́ẹ̀tì òun tìlú lòun ṣe, ẹni bá bá ọba jẹ̀lú ní bá jà, kí ló kàn wọ́n? Torí iṣẹ́ ìlú ni wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ bá tí wọ́n rí ọba fín, tá bá rí ọmọ ìlú kan tó bá gbọ́ lẹ́ran tí bá ń wòran, ọmọ àlè ń ṣiṣẹ́, ọmọ àlè ni. Gbogbo ẹ̀yin tẹ́ jáde tẹ́ ń fún wọn back to back, mo kí gbogbo yín, ẹ kúṣẹ́, gbogbo yín là ń rọ́wọ́ yín. Wàláì, Mr. Majid Sheikh Majid Busari, ẹ gbìyànjú. Gbogbo ẹ tẹ́ ẹ máa ń comment náà, tẹ́ máa ń fún àwọn eléré gbágbá pákó yẹn lé sí, ẹ máa fún wọn lọ. Báwọn náà ti ń gbọ́ sọ́dọ̀ tí wọ́n dáadáa náà ń wíwí kú bí ọ̀kan nísìnyí tí mò ń rí yìí, Ọládìméjì àbí bàtà yìí. Ẹ wá lọ wo gbogbo àwọn tí máa ń comment sọ́ndà Kàbírù yẹn tó jẹ́ àǹfààní yẹn, ẹ lọ wo profile wọn. Omi inú wọn ò ní picture lórí profile, ọ̀pọ̀ nu wọn. Omi inú wọn ò ẹ sì ẹ lọ wọ́ ẹ pé ẹ lè rí kankan tẹ́ẹ̀fì trace pé ọmọ bolélé. Gbogbo àwọn tí mo á bú èbú ní ọ̀dà sọ̀kọ̀ comment section náà, gbogbo pátá mùsùlùmí fún wọn ò níran. Wàláì, mùsùlùmí fún wọn ò níran. So nígbà tí àfa àbá tó bá jẹ́jọ́ kọ́ọ̀tì ẹ̀ tán, yóò jẹ́jọ́ pé nítorí tó fi gbé ìlú lọ kọ́ọ̀tì, ẹ̀sọ́ tó bá ọba ṣe another treat nìyún. Àwọn èmi tẹ èmi ń fàìlì yẹn lọ́wọ́ pé jọ bọ̀dá tọ́líà, officer tọ́líà, morning sir, officer, kí ni ọba ṣe fún ẹ in the first place tó gbé wọn lọ kóòtù? Sọ yẹn fún wa. That is present current affairs nìyẹn, present situations nìyẹn tó wà on ground, current affairs nìyẹn. Kí ni ọba ṣe fún ẹ tó gbọ́n lọ kóòtù? Ah, ẹnì kọ́kọ́ dédé wá gbogbo yín, kò sí tó lè comment lé lérí. Tó bá ti rí yẹn sọ fún wa, ẹ lọ́rọ̀ lẹ́nu. Kàbírù, tó bá ti rí yẹn sọ, ìmáàmù ti mọ̀ pé òun sọmọ lẹ́yìn ló fi bọ́ lọ kóòtù. Ó ti rí i pé bóyá ọba gan ti get, bóyá ọba gan ti rí get pé òun èso ọmọ nílé. Ó dẹ̀ ti mọ̀ pé lẹ́yìn pé wọ́n get pé òun sọmọ nílé báyìí, wọ́n ti rò pé tí ó kù ní pé wọ́n yọ òun. Ó sì mú wà nínú plan ní kábíyèsí pé àwọn ayọ̀ kàkílódé. Ọba ló ní ìlú, ọba lè pa wọ́n lágbé tọ̀, ó ti wáyé bó ti rí iná o. Arákùnrin sọmọ nílé yín, ṣùgbọ́n ní tó ń ṣe yìí, Ọlọ́run kú ṣe mọ̀tẹ̀sánjọ́ ní tíyẹn bá ti níwà tó lọ́rọ̀ rí lẹ́nu, iyin tí ì ṣe tiẹ̀, ayé lè gbẹ, ó lè yọ̀ǹda rẹ̀ fún. Wàláhì, tó bá ti níwà tó jẹ́ ní eré. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ọba ti níwà, kódà tó jẹ́ tiẹ̀ gan, wọ́n lè má gbé fún. Àbá ń rò ó pé bọ́ bá lè yọ òun nígbà tí kò rí evidence mú wá pé ọmọ inú lílo òun. Àbá ń rò ní o, kò gbọ́ lẹ́nu ọba pé àwọn fẹ́ yọ ẹ́ o. Ń rò ó sì ń gbọ́rú mọ̀ pé wọ́n yọ, wọ́n yọ, wọ́n yọ ni. Instead kó wọn kó fa balẹ̀ kó wá ṣe tó bá ní ó ṣe kó yà àwọn ọjọ́ ṣẹlẹ̀. Ọba lè padà pa àwọn alára pé tọ́ ayélujára lóòótọ́ ni yìí sọmọ lẹ́yìn, ṣùgbọ́n bó la tó fẹ́ lè ṣe tá a fi ní yọ kálàfé ò sí wà, ọba ó sì yanjú àmì kébìlì tí ó sì ní sí wàhálà kankan. Wọ́n gbọ́ lọ kóòtù, ẹ̀wọ̀n wóróworó. Bàbá wa Gandhi ọba ti sọ̀rọ̀ o pé àfa àtọ́lé àti wọ́n ràn wọ́n ràn wọ́n sì kó jẹ́, wọ́n sì lè kó jẹ́ o, wọ́n sì tó sọ ní o. Sẹ́ni tí ọlọ́kúnlẹ̀ fọba ọba wa tó bá wí, àfa àti ọmọ bá jọ wọn àtẹ́gbẹ́ ẹsẹ̀ gbẹ́.
Tí ò bá mọ̀, tó bá mọ̀, tó bá rò báwọn ìṣẹ́bẹ́ ni kò ní lọ kúnlẹ̀ fún kọ́ lọ bẹ̀ wọ́n. Ẹ dákun kábíyèsí, mo dì máa ń yẹ, dákun, ẹ mú mi bí ọmọ o. Bàbá sì ní kàbá mọ̀lánà tọ́lé ọ̀sẹ̀ mi níta ní ẹ̀sìn ní kẹ́ lọ sí. Sàlámù àlékún. Ọlọ́run yóò bàjẹ́, kò ní burúkú ní kọ̀ọ̀kan wa lánàá bí lọ́dọ̀ Ọlọ́run. Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́, ìlú ẹnì kọ̀ọ̀kan ò ní bàjẹ́. Abẹ́òkúta, ẹ fa ọmọ yín níwọ̀, ẹ bá níwọ̀ o. Kábírù, àwa àti kò sí bó ti lè dá sọ̀rọ̀ ètò àìsẹ̀gbẹ́ ọmọ àlè níwọ̀, ọmọ ọkọ làwa. Gbogbo ọ̀nà lọ́ fi jọ́ ọmọ àlè. Bàbá rẹ̀ ṣe Ògbómọ̀ṣọ́, bàbá rẹ̀ kì í ṣe Ògbómọ̀ṣọ́, ìyá rẹ̀ ṣe Ògbómọ̀ṣọ́, yálà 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 ìyá rẹ̀ ṣe Ògbómọ̀ṣọ́. Wọ́n gán fúnra rẹ̀ ó ní pa l'Ògbómọ̀ṣọ́. Ìwọ gán fúnra rẹ̀ gan ó ní ṣe l'Ògbómọ̀ṣọ́. Òjò ló rọ̀ ló kọ́ ẹ lé mọ́ pàbá díẹ̀. Mo sì mọ̀ pé gbogbo tó bá lọ lọ́ba lọ pẹ̀lú ògùn Ọlọ́run. Gbogbo tó bá lọ lọ́ba, ẹjọ́ máa lọ ni, ẹjọ́ máa lọ ni. Torí pé gbogbo wà lóyè àsìtọ́lé àgàn. Má padà o, má padà o. Tọ́lẹ̀ Kàbírù, má padà lẹ́yìn tọ́lẹ̀ o, má tẹ̀lé ẹ má gbogbo tó bá ti ń lọ níjọba pa lẹ́yìn rẹ̀, ọ̀dọ́ máa lè nu o sí tọ́lẹ̀ o, ọjọ́ máa búnú o. Èyí ní advice ọkọ ìwọ̀n búṣàfà rẹ̀ ẹ ó lè ṣe, ó lè ṣàgbákò lọ́dọ̀ àwọn ìlú, odidi ìlú kábàá ló sì yọnu sí ọ. Ọ̀lẹ́ ọ̀dà gan, ọ̀dà kọ́ ṣàgbákò lọ gbogbo lọ́wọ́ Ọlọ́run gan, kábàá ló yọnu sí ọ. Fọ́ọ̀mù kan ní kábàá ló bínú sí ọ, kó rí ọ̀nà Ọlọ́run nípa kó o sòótọ́, kọ́ mọ́ sí ṣàgbákò lọ́wọ́ ìlú, àbí kí àfáà rẹ ṣe kí ni kọ́ yọnu sí ọ, àbí káfáà rẹ ó bínú sí ọ, kó o sì mọ́ ṣàgbákò lọ́wọ́ ìlú, kọ́lọ̀ má bínú sí ọ lórí àbòsí tó ń ṣe. Ọmọ kan bọ̀mí mọ̀ pé o wà lóyà sí tọ́lẹ́à, o ò ní fẹ́ kí tọ́lẹ́à ó bínú, o ò ní fẹ́ kí tọ́lẹ́à ó rí ọ bíbà tí ó ń ṣàbòsí òun, kó o ṣàgbákò lọ́dọ̀ Ọlọ́run ọba yẹn fẹ́ tẹ́ Ọlọ́run ẹ, Ọlọ́run sì fún ọ ṣe ṣùgbọ́n yóò bọ́ sí ọ̀run fún ẹ. Èmi yìí, kò sí nǹkan kan tó lè fi rí tákù mi, wàláhì. Lẹ́yìn ọ̀rọ̀ tí mò ń sọ náà ló lè fi rí tákù mi. Lọ wo background mi, mi ò ní anything tó ní bad background kan kí tó lè fi tákù mi. Lọ bèrè ilé bàbá mi, lọ bèrè ilé, lọ bèrè background mi, mo clean gan. Yé sọ fún ẹ, ọmọ ń dábàá ní mi lápá àfitara. Bàbá mi sì ń bẹ láyé. Bàbá mi civil servant, federal civil servant ní federal government college kó retire. Ìyá mi sì dèrò ọ̀run náà mi kẹ́. Lọ bèrè gbogbo wọn, mo lẹ́gbọ̀n láyé, gbogbo wọn sì ń bẹ and they are doing well. So kò bí o, èmi gẹ́fúrà mi ò lè wo record mi tán ni mo ṣe lóko ẹ pé no, a ò ní bad record. Gbogbo ohun tó lè fi tákù wa yìí ń tà ń sọ lórí kìnìún náà ni. So tó bá ti lè ṣe yẹn, tó bá ti lè ní yẹn, wàláì làzim, èmi àti àjọra wa. Background ẹ̀ jẹ́ àmọ̀ lábẹ́òkúta, jẹ́ àmọ̀ lábẹ́òkúta, jẹ́ background ẹ̀, jẹ́ àmọ̀ ibi tó ti wá gan, tán bá dání ìyá rẹ̀, ọmọ ilé bo lábẹ́òkúta gan. Ọlọ́run ní fi gbọ́ alẹ̀ lánàá ibi lọ́dọ̀ Ọlọ́run. Ọba Bagandi, àwa o lóyà o, ọmọ ìlú làwa o, àwa lóyà o, à ń tẹ̀lé yín o. Gbogbo bí ẹ bá lọ là ń bá yín lọ lórí ọ̀rọ̀ ìlú, kò síbi tẹ́lẹ̀ tá a bá yín lọ, àwa pẹ̀lú yín digbidigbi. Akọ́lá Ajímọ̀lẹ̀ kan sí ni mo sọ̀pọ̀ rẹ̀. Ẹ bá wa ṣe àpọ́gàmù yìí, orí kúlẹ̀ bá débi tó yẹ kó dé, kó máa gbogbo wọn lára, kẹ́ tó máa para lọ, ẹ kẹ́ máa kẹ́ kálukú yẹn tó máa wí lọ, ẹ kò ní dá lè sọ tọ́ba làṣẹ, tọ́ba làwa ń ṣe. Nígbà míì tí mo bá ṣe program, olóògùn Ọlọ́run ní láǹfààní àti drop number, lá láǹfààní àti pè wọlé. Ẹ má bínú bó ṣe wá láàárọ̀ yìí, mi ò prepare fún nǹkan tó fà á nìyẹn, so ẹ má bínú púpọ̀. Ọlọ́run tó bá ṣe bá wà lánàá bí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń share rẹ̀, ẹ̀yin náà ṣe kan nìyẹn o. Àwa kan wí, ẹ̀yin kan share rẹ̀, àwa kan wí, ẹ̀yin kan fáwọn èèyàn, àwọn tó ń comment ní ẹ̀ ń fún wọn lẹ́, ẹ̀ ń fún wọn ní back to back. Gbogbo àlàjọ ń ṣe mọ̀ṣọ́ àgbè wa. Nígbà tó bá dáa tán, ẹ̀ ò ní fọ́sàwátì. Nígbà tó jẹ́ bá dáa tán, tó bá dùn, tó dáa dùn, Ọlọ́run jẹ́, Ọlọ́run ní fọ́sàwátì. Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ afẹ́fẹ́ pẹ̀lú ìfẹ́ ìlú láti ọ̀dọ̀ Olóríire TV, Ọlọ́run ìjọba àjẹ́ ní síríwú. Àbáwá lọ́ba níkà Mọ́mọ́ Taofik, Ọlọ́run jẹ́ síríwú. Àfáwà ọ̀rọ̀kù tó pọ̀ TV, ẹ̀ ní síríwú. Àfáà Abdul Aziz, Ọlọ́run jẹ́ síríwú. Gbogbo àwa tá a sì ń tá à ń kún wa lọ́wọ́ lábẹ́lẹ̀, Gbogbo yín la kí. Ọlọ́run ní jẹ́ ṣe ẹ̀ tẹ́ máa ń ṣe wọ́ káàdì lẹ́kọ̀ọ̀kan. Ọlọ́run ní jẹ́ ṣe rí wò. Ọlọ́run jọ máa bàjẹ́, Ọlọ́run jọ bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run jọ máa dá sí i Ọlọ́run ẹbí lọ́dọ̀ Ọlọ́run. Ẹ má àṣìyọ́ tàbí sọ. Ọlọ́run jọ bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run jọ máa dá sí i Ọlọ́run ẹbí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn kí coded photo, iṣẹ́ ìlú láfa náà ṣe púpọ̀ láì gba kọ́bọ̀. Gbogbo fọ́tò ọba, fọ́tò àwọn èèyàn tí ó jẹ́ tọ́ba yíyà lọ́fẹ̀ẹ́ sẹ́ǹdì ẹ̀. Ọlọ́run ní jó bàjẹ́. Ọlọ́run tó máa ń pè é lérè yóò pọ̀ wá lérè. Gbogbo èèyàn àfa ológun mọ̀ṣọ́lá kí ẹ má wo bẹ̀, ẹ má ṣe tí ń lọ, ẹ má gbàrọ́ láàyè, ẹ má gbà bòṣe láàyè, ẹ má bá wọn alábòṣe ṣe. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa lánàá ibi lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo yín lákì. Àfa Rashidi Àbá, ẹ má Rashidi Àbá, ẹ dákun, ẹ sì bẹ̀rù Ọlọ́run, torí Ọlọ́run kí ànábì. Ẹ má ṣàbòsí. Ẹ bá ṣe ń ṣe mí kan ìwọ̀ bùnmí màámù ìsọmọ ayé lára láti fi ń jẹ Ológbòmọ̀ṣọ́ nìyẹn. Wọn kì í wọn fi gbogbo táyì sọ ohun yẹn kọ́ ìfọ́ ọkọ tó kàn yẹn, wọn kọ́kọ́ nǹkan ọmọdé ni ẹ lẹ́yìn ọmọ ilé wọn máa wò pé so tó ipò yẹn dé sí ìmọ̀ tó fi sí wà lára rẹ̀. Ẹ̀hẹ́n kò wá sí wá sí fẹ́ wúlé lára yẹn ká máa tó rẹ́ni tó sí kíni tí ó mọ̀rọ̀ sọ báwọn àfàmọ́ àwọn ipò láì nìyẹn náà tí wọ́n mú tọ́ sínú. So ẹ jẹ́ ká ṣe Ọlọ́run tí ní a máa ṣe ó lè bá a rí tó ti yẹ kó rí wọn bá ìfẹ́ ní kọ̀ọ̀kan wa. Assalamu alaikum.